Bí ìgbà bá ń gbani, ká rọ́jú o, ìgbà ṣì máa gbani. Kó pọ̀ kó pẹ́, ọwọ́ Ọlọ́run ṣáà ló wà o. Ojú tó rí bí tó rí bí tí kò fọ́, dájúdájú ire ló máa fi rí. Ọ̀rẹ́, ó dájú ìmọ́lẹ̀ á tàn lẹ́yìn òkùnkùn biribiri. Ìmọ́lẹ̀ á tàn lẹ́yìn òkùnkùn biribiri. Ó dá mi lójú ìmọ́lẹ̀ á tàn lẹ́yìn òkùnkùn biribiri. Gbogbo ohun tó lé ó sì máa dẹ̀rọ̀ lẹ́yìn òkùnkùn biribiri. Òkùnkùn tó ṣú ìmọ́lẹ̀ á tàn lẹ́yìn òkùnkùn biribiri. Adìyẹ tí òkú ṣì máa jàgbàdo lẹ́yìn òkùnkùn biribiri. Ká tó dé ibi tí à ń lọ, a máa kọ́kọ́ dé ibi tí a kò fẹ́. Ẹ̀yìn tí yóò dépò, àkọ́kọ́ tọ́ iná wò. Ilẹ̀ kì í le káká kó le koko, kí mú ẹlẹ́dẹ̀ má lè tù. Ìgbà yìí tó lé adẹ́rọ̀, kò sóhun tó lè tí kì í rọ̀. Àdúró tọlọ́run tẹ́ẹ̀rí ẹ̀, kò ní jogún òfo. Ọ̀rẹ́ rọ́jú, ìgbà yìí tó lè á dẹ̀rọ̀. Ọ̀rẹ́, ó dájú o, ìmọ́lẹ̀ á tàn. Lẹ́yìn òkùnkùn biribiri. Ìmọ́lẹ̀ á tàn. Lẹ́yìn òkùnkùn biribiri. Ó dá mi lójú o, ìmọ́lẹ̀ á tàn. Lẹ́yìn òkùnkùn biribiri. Gbogbo ohun tó lé ó sì máa dẹ̀rọ̀. Lẹ́yìn òkùnkùn biribiri. Òkùnkùn tó ṣú ìmọ́lẹ̀ á tàn. Lẹ́yìn òkùnkùn biribiri. Adìyẹ tí òkú ṣì máa jàgbàdo. Lẹ́yìn òkùnkùn biribiri.
Hello. Ó ní ọmọ rí address náà. Olóṣì bí wọn máa kọ address. Dédé wọn, they are too clever. They are too clever. Ẹ jọ̀ọ́, ó ní ọmọ gbé ọ̀kadà. Ọ̀kadà, ọ̀kadà, ọ̀kadà mẹ́rin. Wọ́n ti kọ́ machine. Ẹ kó ní ọmọ lọ sí ọ̀dọ̀ ọba gidi. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ wọ́n tún kọ́ ọ̀nà Pretoria North lọ.
Oh, what are you saying, ma'am?
Ọ̀nà Pretoria North.
What are you saying?
Ẹ ọ̀nà rẹ̀ bí méjì.
No, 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 no. Talk English. Talk English.
English?
Yeah.
Ah, ọ̀dọ́ kí n lọ sí school. Mi lọ sí school. Mi lọ sí school.
No, talk English so that I can.
Ẹ jọ̀ọ́, ẹ lè ṣe ọkọ̀ mi, ẹ jọ̀ọ́. Ẹ bá ń gbé báàgì mi, ẹ jọ̀ọ́.
Yeah? Oh, you Pretoria.
Bí ẹ Pretoria.
Oh, yeah. You go straight.
Straight.
That way you get in there. You press 3.
Straight.
Then over there, you find a lift. In the lift, you press 3. You go straight. Gautrain is there. It will take you straight. Oh, no, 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 no.
Ọ̀gì. O ṣé o, o ṣé o.
Tó wá ní Ìjẹ̀bú wà báyìí, mo ti wá everywhere, mi ò rí Ìjẹ̀bú. Ẹ tí mo sọ pé tó bá ti arrive, kó jókòó sí arrival hall. Má jẹ́ pé bóyá immigration ò jẹ́ kí Ìjẹ̀bú wọlé or something, I don't know. Just lọ check ìta náà because àwọn people yìí funny gan.
Siga, siga.
Látàárọ̀ tí mo ti káàkiri káàkiri. Ẹ wá mu sìgá.
Òtútù
Òtútù wo no. Punishment máa fún yín pé mi ní. Ẹ̀yin ni mo mú kí ní ìfúdá ní fìlà. No, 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 no. Mi ní fi sílẹ̀ because ẹ ti waste time mi. Látàárọ̀ mo ti lọ bẹ́ẹ̀, mo lọ sí train, mo lọ sí train station, mo lọ sí everywhere. Mi ò rí, mo wá gbogbo bíbẹ̀. Everybody wò mí pé gbogbo àwọn èèyàn wò mí pé kí ló ṣe. Mo ti ẹ̀ bẹ̀rù pé bóyá àwọn immigration ti ṣe
Òtútù ẹ̀ pọ̀, ẹ jọ̀ọ́.
Ah, ó ga ọ.
Ẹ jẹ́ ká wọ́.
Ẹ ṣáà taxi wo mọ́tò wá ibi tí mo park sí, ṣe fi parking ní gbogbo bíbá yìí.
Ó ti yà. Ah, díẹ̀ pẹ́ jọ.
Mo ti park, owó mi ti ń rí ìdí sí ó nìyẹn, káàdì tí mo tọ́ fún mi bẹ́ẹ̀, mo máa lọ sanwó bẹ́ẹ̀. I'm gonna pay more.
Mi ní di káàdì, mi ní di káàdì.
Ah, oh my God.
Ẹ bẹ́ mi. Mo sọ wọn kò sí rí. Ààyè ọjà sára mi gbọ́n sára.
Bó ṣe wà ẹ́ òtútù burúkú ni o. Àti pé ní pọ̀ òtútù yẹn ti bá wa. Ibi báyìí mọ́tò wà.
Àìmí ìrírí àkọsí ẹ má bí àkọ́kọ́ mọ́tò wà.
Ibi báyìí.
Ah, ẹ ṣe o. Ah, oya, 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 oya.
Ìjẹ̀bú ibẹ̀ yẹn kọ́ ni ọwọ́ steering wà, ọ̀nà bó lẹ́ ń lọ bẹ́ẹ̀.
Ẹ
Òtútù ti rọ̀ sí i lórí o.
ṣẹlẹ̀.
Ṣé bí owó bíbá yìí ni mọ́tò tiwa wà?
Ṣé mi sọ fún ẹ bí èrè sítárì ẹ wà?
Ẹgbẹ́ bíbá.
Mi ò mọ.
Apá ọ̀tún làwa ń lò, Nàìjíríà lẹ ti ń lo apá òsì.
Ẹ
Apá òsì lẹ máa jókòó sí náà. Ẹgbẹ́ bíbá yìí lẹ máa wá, ẹ wá sẹ́gbẹ́ bíbá yìí bíbá yìí.
Èmi mọ̀. Sítárì ẹ wà.
Bíbá yìí ni steering wà, ẹgbẹ́ yẹn lẹ máa jókòó.
Èmi mọ̀.
Ẹgbẹ́ yẹn lẹ máa jókòó sí. Lizard. Lizard. Lizard àbí? Ní Nàìjíríà yìí.
Wow.
Ẹ̀rọ
Ìyẹn ní 200 naira. Mo lọ yìí. Bọ̀tí mi rí bí àhà.
Nígbà tá a bá dé. Nígbà tá a bá dé.
Ẹjọ bí pure water. Ẹ̀jẹ̀ pure water.
Pure water kẹ̀. Ẹ̀sìn wọn tó jẹ́ pure water bí báyìí.
Bottle water.
Water.
Bottle water.
Ìjẹ̀bú
Naira.
Ìjẹ̀bú
Ah, ilé ọjà rèé o.
Hey, hi, how are you? Ẹ káàsán.
Ilé ọjà rèé o.
How you doing?
Hello.
Good, good, good.
How are you?
All right.
Hi.
Hi.
Ẹ ṣe wá pa o.
Excuse me?
Ṣe wá pa.
No, I don't understand.
Ẹ bá mi kí, ẹ bá mi kí ní tẹnu jáde.
No, it's just greeting you.
Oh, okay. I'm good.
Yeah, kí lẹ fẹ́ bí báyìí?
Ẹ jẹ́ kí ẹ wò ẹ àkọ́kọ́ níbẹ̀, ẹ jẹ́ kí n mú aṣọ lọ rí eékún.
Fẹ́ ra
O láìkì àwọn aṣọ léṣì. Bí ìbá jẹ́ kí ni bọ́tú bàtà. Torí fẹ́ sọ́fọ́ kí n dì. Ah, o máa gùn jù mí lọ.
Size wo lẹ lò?
41 ah, 41.
41. Àwọn ń lo 41, 45 bí báyìí. 1, 8, 7, 3.
Ẹ jẹ́ kán fún mi size 3.
3.
Ó má kéré gan.
Ó wà fọmọ kékeré.
Ah, mo ti rí size mi òun rè.
Orí kí wàá lè fẹ́ wọlé sí lórí suit àti.
No, mo kó bùbá wa o.
Sórí bùbá lè máa wọlé sí.
Ẹ mi lè fi máa ṣe fàájì.
Bẹ́ẹ̀ máa ń wọ Naija ni.
Àrẹ dáadáa ní Kòròdú.
Àwọn ọmọ ọlọ́ọ̀ ìbí báyìí. Màá mú nice aṣọ àti bàtà tó make sense.
Ẹ bàbá mi máa ṣọ.
Bàtà lélẹ́yìn náà. Then àwọn blazers, àwọn nice suit.
Nínú àmà kó síra, nínú àmà kó síra, lọ́nà àmà kó síra ní Nàìjíríà.
A máa kó sínú nylon ẹ bọ̀ ẹ ṣì kọ́kọ́ wò náà.
Aṣọ obìnrin ẹ àbí tọkùnrin?
Ọkùnrin, aṣọ ọkùnrin gbogbo ẹ̀. Àwọn ń ta ìṣá bíbà yìí o. Ṣe ṣe rí bóyá.
Ẹ jọ kí orúkọ ibẹ̀ yìí?
Snazzy World.
Snaz?
Snazzy, Snazzy World.
Kó ní o máa jẹ snaz.
Wọ́n ṣe snacks tó ń jẹ o. Snazzy.
Ìyá.
Yeah.
Ah ah, Snazzy World. Ah, adé.
Ó dúró pa.
Ó pa. Ó pa o. Ẹ jọ lẹ́sìn náà ẹbí. Snazzy da.
Ah, ẹ káàsán o.
Ah, ẹ jọ ẹ jẹ ká lu ẹ. Snazzy
Ah, ọ̀rọ̀ ilé wa sọ́jà.
Ah ah, adé ọmọ Nàìjíríà.
Ẹni tó mọ pé yìí.
Ẹ wọ ẹ kọjọ mẹ́ta.
Ẹ káàsán.
Ẹ kú dédé náà.
Ẹ káàsán. Yeah, a ní ká promote aṣọ Naija ní South Africa.
Ṣé ẹ lé distribute ní Nàìjíríà?
Mo lè ṣe.
Ah, yeah, you two people, you are too clever. Wọ́n wà clever. Wọ́n wà clever. Wọ́n ṣe ṣàjẹmú ọgbà. Ẹ jọ mo ní ìdí bàtà. Ìmá wọlé ẹ̀hẹ́n torí iṣẹ́ ọkọ mi ti balẹ̀ o. South mi wá ọkọ mi ti balẹ̀ níbi àwọn ajá yìí.
Blazer yìí gan suit yín dáadáa.
Ọmú mi, yéé. Light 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 light. Oníyan Aspen.
Ibi táwa ti máa ra ibi táwa ti máa ra aṣọ lélẹ̀.
Ẹ̀ẹ́.
Yes, Snazzy àwọn náà ní bíbá yìí. Gbogbo bàtà tó ẹ tó ní gbogbo ẹ, anything tó bá ti wà òkè.
Ẹ wò kó sí torí wà ẹ gbà. Ilẹ̀ ẹ̀kú. Ẹ gbà, ẹ gbà, ẹ bá mi kó ẹ̀ dání ilẹ̀ ẹ̀kú. Àwọn ṣẹ́ẹ̀tì mi lé. Àwọn ṣẹ́ẹ̀tì rè. Ẹ gbà.
Ìjẹ̀bú. Ṣé èmi ni máa sanwó gbogbo adúrú ṣẹ́ẹ̀tì bíi mẹ́jọ?
Ẹ wo bàbá gbèjì, Ọlọ́run ti bùkún ẹ, Pásítọ̀ William ti gbàdúrà rún ẹ. Ẹ máa bọ̀. Àwọn bàtà rẹ̀ lè fìtì dédé náà.
Ẹ ṣọ́ọ̀pù size yìí gbogbo.
Ẹ fọkàn balẹ̀, máa la páàkì rẹ̀ nílé. Wọ́n náwó burúkú like magic. Wọ́n gbó àwọn rẹ̀ máa ń gbé àwọn promoter wa dé promoter rẹ̀ dúró yìí. Ẹ bá wọn gbọ́ aláì lọ́dún àmà kóṣù wa. Ìyá ẹ wù ẹ gbà. Ṣé ra àkọ́kọ́ náà àwọn bàtà ẹ bá mi kó sọ́dọ̀ ẹ jọ ẹ bá mi.
A sì máa kó ẹsẹ̀ kejì síta.
Àwọn aṣọ yìí kọ ọ̀nà ìkejì náà.
Can you come and help me here?
Wọ́n kọ́ máa yẹ kó.
Yeah, you want everything.
Ẹ bá mi páàkì rẹ̀. Ìyá ẹ ṣe gan.
Ṣé o tẹ patronize wa?
Yes, ma. Ẹ máa wá síbí lójoojúmọ́.
Anytime, any day, our open sórí excellent sórí àgbà.
Ẹ jọ ẹ fún mi káàdì mi káàdì mi. Snazzy World. Àwọn ènìyàn rẹ̀ kí ẹ jẹ́ kí n tọ́jú ẹ má wọ̀.
Ẹ fẹ́ fi káàdì.
Ẹ jẹ́ kí polówó ní Nàìjíríà tó wà ó ní ọkọ wa ní Victoria Sunnyside o. Ẹ kọ́ lè sọ̀rọ̀ kọ́ wá sí South Africa. Ibi ọdún máa ra aṣọ Nàìjíríà ní ibi rò wà.
Ẹ ṣé gan.
Ẹ ṣé o, ẹ ṣé o.
Ẹ ṣé gan. All right,
Ó dàbọ̀ o. Ah, Snazzy World. Ẹ jọ, Mr. Man, Mr. Man, kò ní ọlọ Victoria North London 75. Kò ní ọmọ àgbà.
What are you saying?
Ah! Olórí burúkú ẹ àwọn dédé ara South Africa, ayé rẹ ti pọ̀ jẹ́ o. Àṣìwọ́n pọ̀ dédé. English dandan ní pẹ̀sán English dán. Dandan ní pẹ̀sán English. Ah! Ọmọ yé mi, ààrẹ ọmọ Nàìjíríà. Ẹ nígbà tó mọ kéde kẹ́kọ̀ọ́ kọ́ sọ èdè ẹ.
Ilé ayé ilé ó mọ pé abroad la wà.
Ẹ
Tó bá jọ́lọ́pàá, báwo ni mo ṣe fẹ́ mọ̀? Àwọn tiwa gan ń ṣiṣẹ́ fọlọ́pàá.
Ẹ
Ẹ torí ẹ ní kí ló ṣẹlẹ̀, báwo ni?
Ẹ jọ tún lọ pé ẹ Pretoria North 75 lọ lọ́dọ̀ ẹ Rod Soska Light Magic.
Rosa World.
Ẹ ọ̀n Light Magic, bàbá ìbejì oníyan Aspen.
Light Magic.
Ẹ promoter àwọn rè gbé Rẹ̀mí Àlùkò wa. Òun rè gbé àtòríṣe ẹ Ẹ jọ, ẹ mú débẹ̀.
Ọ̀nà Pretoria North náà mo lọ, bọ́ máa mú ẹ débi taxi tó ti máa wọ mọ́tò.
Ah, wọ́n ṣe, wọ́n ṣe, ah, ọmọ Nàìjíríà yẹn.
Kí ló le tó yẹn? Ṣé sùúrù ló ṣe dé lálẹ́ kò ní?
Ń jẹ́ dé.
Ọwọ́ afẹ́ fi nǹkan pa mí lára.
Irọ́, omi náà kò dá o.
Irọ́, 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 ó yá, já wa lọ́jọ́.
Ó dá o.
Lọ.
Ẹ jẹ́ kí n kọjá jáde.
Ọjà tó fẹ́ kúrò ní ìjà ló wà ní.
Wá!
Mo fẹ́ kú. Ọ̀gbẹ́ni, tó bá kó sẹ́nu mọ́tò. Wọ́n ló tún máa sanwó fún mọ́tò. Má jẹ́ ìṣòro ìdáhùn, mo mú ẹ lọ sí ìlú máa wọ́n.
Èmi lè jẹ́ kọ́kọ́ ọ̀nà Ọjọ́ta.
Ọjọ́ta nìyẹn, orí ẹsẹ̀lẹ̀ ló wà yìí. Sunny side, ọ̀gbẹ́ni láti ọ̀rọ̀ mi ò lè ṣòro dáràn.
Oníyàmù kan, oníyàmù
kan. Tó bá ti kọ̀ kí ìṣòro pé gbogbo àwọn èèyàn kọjá sí.
Oh, ah, oh, ah. Mo gbọ́. Hello, Yefúnmi. Yefúnmi Lukosa àtọ ọmọ Rúbùsọ̀lá onúkànbí lè jẹ́ ọmọ mẹ́mú mẹ́mú ọmọ rẹ̀ gbénú gboko bẹ́ẹ̀ náà rẹ̀ gbérò náà kó bẹ́ẹ̀ rẹ̀ níbẹ̀ nígbó. Ọmọ dání yàn dání keke, ee pàrìpà kẹ́hìn wéra. Yẹ́ we thank God jàre, àwa nìyí. Ah, àdúpẹ́ àǹfààrà mọ́ òtútù yẹn kọ́ pọ̀ jù. Òtútù yẹn pọ̀, wọ́n ń sami north, wọ́n ń sami nọ́ọ̀sì. Dédé ẹnu rẹ̀ ti bẹ pátápátá. Ah, òtútù pọ̀, ó pọ̀, ó pọ̀ ní South o. Ó pọ̀ ní South Africa, ẹ má jẹ́ kí n purọ́ tán ẹ̀. Ẹ ṣe jàre, yẹn sọ fún kẹ́ ń kí mi dán. Yé mi, mo ti sọ fún ọkàn iye ẹnu kó sọ fún mò ń bọ̀ nílé, mò ń bọ̀ nílé, mò ń bọ̀ nílé. Ẹ wo ibi ni mo wá yẹn, ọkàn mi ti balẹ̀ o. Ẹ má jẹ́ kí n purọ́ tán, ọkàn mi ti balẹ̀. Ẹ wo, ẹ gbójú níbẹ̀, ibi ni wọ́n ń pè ní bíbí gangan wọ́n ń pè ní South. Kẹ́ńgbọ́ South Africa, ibi ń rà. Kẹ́wì, ẹ wò yé mi, ọ̀rọ̀ sọfọ ká máa bọ̀ nílé yẹn, ó ti sú èmi. Ẹ má jẹ́ kí n purọ́ tán, ó ti sú mi. Èmi lè wálé, ẹ jẹ́ èmi sọ fún ma wálé, ma wálé. Ẹ ṣe ni ma lọ sáájú kó máa padà wálé. Àmọ́ kókó níbẹ̀, ẹ wò, mo mọ nìyẹn pàtàkì níbẹ̀ o. Ó níyàn pọ̀ jábúrẹ́tẹ̀ àkọ́kọ́ níbẹ̀. Mo mọ Light Magic, Baribeji. Ẹ ń rè jẹ́ kí mo sọ fún owó náwó wọn, àwọn fẹ́ wálé náà. Amstel ìyẹn níbẹ̀ o. Túndé Teddy oníbẹ̀, Timo Ghana ìyẹn náà níbẹ̀. Àwọn ènìyàn pọ̀ kákàkiri, àwọn Anatomy o, àwọn AZ o, ACT o, ó níyàn pọ̀ níbẹ̀. Dédé wọn rè tíjọ́ lò wọ, àmọ́ ẹrù ń bọ̀ wọ́n nítorí sọ́fọ̀ àkọ́kọ́ níbẹ̀. Insecurity èsì àwọn Boko Haram wọ́n ń jà náà, àwọn kan ti ń pòrúkọ wọn, àwọn ilé wọn jí ọmọ gbé. Ẹ wò, èmi sọ fọ gọọmenti ẹni try, wọ́n try, àwọn gọọmenti rẹ̀ jẹ́ sọ́fọ̀ wọ́n ti lọ kákàkiri, àwọn rẹ̀ ti lọ sí Amẹ́ríkà, wọ́n ti lọ kákàkiri, ẹ̀sọ́ wọn kan tún lù ṣe. Àwọn rẹ̀ ní owó wà níbẹ̀, wọ́n fẹ́ wá establish, àwọn ẹrù ń bà wọ́n. Sẹ́ẹ̀rì ẹ gọọmenti rẹ̀ ni wọ́n ń gbìyànjú. General Buhari ó ń gbìyànjú, àmọ́ omi pọ̀ ju ọkà lọ. Ẹ jẹ́ kán jẹ́ kí security, ẹ jẹ́ kí good road. Àwa náà ti travel àti mọ́bí dédé bẹ́ẹ̀ ṣe rí. Kẹ́ gbọ́, àwọn ènìyàn pọ̀ níbẹ̀, àwọn ìta kan gbà fóònù náà ni wọ́n máa ń nà olúwa rẹ̀ pa. Kò dé change sọ ma pariwo dé lọ́kọ̀. Ẹ wò, mi wàlé, mi wàlé. Màá fi 2000 rands, màá fi ránṣẹ́ sún ẹ. Kẹ́lá gbà nínú ATM. Mo ti gbọ́, màá wáyà ẹnu ẹ. Kí n fẹ́ láṣẹ fàájì mi lè kú, òun lè gbẹ̀yìn tọ́lẹ̀. Iye mi, ẹ má wọrí. Àwọn tí lọ, òtútù yẹn pọ̀. Wọ́n ní wọ́n máa dísọ̀. Ah, ìta wẹ̀sùn àná.
Orí ẹ̀ pé.
Kọ́ọ̀pù àbí? Ẹgbẹ́ mi lọ sí ẹ̀jẹ̀ gba kọ́ọ̀pù.
Kí ló dé?
Oh God. Oh God, oh God, oh God. Ah, Queen, what's your problem? No, answer me, what's your problem? Kí ni problem ẹ gan? Can't you tell me what's your problem? Ṣé kí ni reason ló máa fi jí mi? Ẹ nsọ mi, kí ni reason ló máa fi jí mi gidi gan? You shouldn't have wake me up. Ah, kó bá mọ ru àlàmìlà ni wey ni jí mi. Wey máa jí mi now. Queen, I don't like it. Mo máa ti sùn mẹ́ ìfimílẹ̀ kí n sùn.
Ọlọ́wẹ̀ ni gbọ́nà, kò sírú àlá tí ò bá máa la ẹ́, ìyẹn ò ní kí ebi tó pa ẹ́ sùn kó pòórá o. Ah, ah. Àlá yẹn kàn ń tọ́ka sí ni pé o ní láti mú iṣẹ́ ẹ lókùnkúndùn.
Okay Queen, sori ọ̀rọ̀ ló sọ kalẹ̀ náà, you were right about that, but n fẹ́ yẹ kó realize mi sọ fọ sori kí n bá mú iṣẹ́ mi náà kòkó dúdú omi sọ fọ dédé rùn rí lójú àlà dédé náà lè má wá sí mu iṣẹ́ ìwọ́kọ̀ sí níbẹ̀ ni kò wá níbẹ̀ wàá mọ̀ sọ fọ àà iyọ̀ ọbẹ̀ ó pọ̀, ó pọ̀ gidi gan, ó kọ́ dédé jí mi. Don't do that next time. Wọ́n tún bá ti sùn mẹ́ẹ̀, please don't wake me up.
Wo, tó bá ṣàtìmọ̀ pé ó di dandan kó tẹpá mọ́ṣẹ́ ẹ̀, ah ah, oníṣẹ́ múṣẹ́, ìwọ yọ ọ̀lẹ láàyò. Ṣọ́ mọ̀ pé oorun ọ̀lẹ ló ń sùn yẹn ni o mọ̀ ni.
Queen, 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 I don't want you to talk to me.
Where go? No, I need to talk to you seriously because mi ò lè máa wẹ̀ báyìí náà. Ah ah, sórí bá ṣe lọ ń lọ sọ́dọ̀ mọ́mí lẹ́yìn lọ́la, ta ló ń tọrọ owó, ta ló ń ṣe gbogbo ẹ̀, ó ti sú èmi o. Tí o bá lójú tì, ojú tì ń tì mí. I am fed up.
Oh God, Queen, sórí dédé irun bẹ̀rẹ̀ sí mi sọ yẹ o ti bẹ̀rẹ̀ sí mi dùn mí nítorí sọ fún àwọn ẹbí ọkọ wọn ti pè mí tẹ́lẹ̀, especially ẹ̀gbọ́n mi. Kò jẹ́ kí n realize sọ fún ẹ̀nàjọ́ ọjọ́ kan ìyàwó mi ó máa jẹ́ kí ó máa sọ̀rọ̀ sí mi. No, let me tell you something. Kó o rí sọ fọ ẹran kan ṣẹlẹ̀ àbí Bíbélì máa sọ̀rọ̀ ẹ̀hún torí tálíkà òun ni Ọlọ́run ṣe dá àwọn olówó. You are okay today, your grandma is okay today, your family is okay. Yẹn ò mí pé èmi gan God ma ẹni pick call me. Ẹ ṣé o dédé bùkátà rẹ wà lẹ, ṣé o yóò yẹ kájọ kọkọ ṣe kiri ká fèsì rẹ? Mo mọ sọ fọ very soon things is going to get better.
Agbogbogbò, jẹ́ kí gbé tíjàre ń gbé tí bùkátà bùkátà wo gan-an ni mo dà sí ẹ lágbàdà? Sọ fún mi, what are you doing for me? Kí ni kókó ẹ̀ kan pé mo fẹ́? Ṣé torí mo manage ẹ, mo manage condition ẹ? Mo jẹ́ ìsàn kan tó bá sún mi kàn gidi, mo mọ nǹkan tí máa ṣe o. Ẹ torí mo sì ń sọ ọ́n sí òun sọ òyìnbó, òun sọ èdè rárá rárá sí mi. Wo wá gbọ́ o, ìgbà wo gan ni mo wọnú bathroom tí mo sọ fún ẹ pé mo fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀? Kó tó di pé mo bọ́ta, o ti ń sùn, o ti ń hun. You are just a very very lazy man. Eh? Anyway, èmi ti pinnu pé màá bá ọ̀rẹ́ mi, màá bá sọ̀rọ̀ kó tiẹ̀ bá mi bẹ ọkọ ẹ̀ kí wọ́n bẹ́ẹ̀ wáṣẹ́ ní company wọn.
Excuse me, ṣé ẹ ń ṣe ọ̀rọ̀ rẹ dékìníkẹ? Ẹ ọkọ rẹ? Ah, no, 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 ìgbéraga rẹ pọ̀. Ah, ò ní ìgbéraga jù. Ah, no, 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 no. The last time rí mi kí bóun bẹ́ẹ̀ ṣe kọjá ní ẹ sọ fún yẹn fẹ́ wọ supermarket mi ṣe kí yóò forí dáhùn. Ah, kí ṣẹlẹ̀? Me, I can't work under him, please. My nurse is just spread it that I can't. No, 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 I can't do that. Jẹ́ kí n lọ ṣiṣẹ́ ní àwọn bóyá assurance company àbí cornerstone company. Mi lè ṣiṣẹ́ ní under oh èmi kẹ̀. Ìta ìwọ gan, you too, you will not like it to work under your friends or husbands, no.
So poor man náà ti máa ń ní ego. Ẹ́ òun proud lójú ara ẹ̀ nìyẹn àbí? Ṣé nǹkan torí sọ sí nìyẹn? Kò sí wàhálà. Alátiṣe mi á máa ti ṣe ara ẹ̀. Òlówó lọ́wọ́ sọ pé ọ̀rọ̀ ń pè ló ń sọ̀rọ̀.
Queen.
Ẹ báwo ni mo fọlọ́wọ́ bàbá.
Ọ̀rọ̀ yìí ń pa mí lẹ́rìn ṣá. So this is the reason why you wake me up. Is it all because of this issue you woke me up? Because mi níṣẹ́ lọ́wọ́. Kó ní ọba nẹ̀ṣẹ̀ lọ́wọ́, okay, èmi ń satisfy ẹ̀ nílé. Kó ní láàárọ̀.
O satisfy mi rárá o, o satisfy mi rárá àti rárá àti rárá. Pẹ́pẹ́ ló fẹ́ gbọ́. Ọlọ́gbẹ̀ni, o satisfy mi.
Ọ̀dà mi fẹ́ ṣiṣẹ́ mọ́, jẹ́ kí n mọ̀ wo kó sí torí ká òun mọ́ sọ́fọ́. Ònìyàn rẹ̀ bá satisfy àyà rẹ̀ wà lánàá.
Ẹ kí ló wá fẹ́ ṣe?
Mi lè.
Ẹ ò ẹ kú dìde o. Ọlọ́run aṣọ yín délé o. Mi ò kúkú mọ nǹkan tí ó ṣe ń sá fún mi. Torí wọ́n ní ọkọ ọmọ ẹni, ọmọ ẹni náà ló ń jẹ.
Ẹ wò mọ́ mi, ó kàn máa ń sọ fún pé ká ṣàwárí yín á ní. Ojú ń ti òun, òun ò fẹ́ kódà yẹn pé burden lòun sí àwọn family mi.
Ẹ wò mọ́mí, ẹ má bínú jọjọ lọ. Irú ìṣẹ̀lẹ̀ ìsọ̀fọ̀ ojú máa mi tì mí gan dédé àwárà bá tí wà láti jẹ̀bù àmọ́ mi tì jù gan àná ìtìjú nítorí sọ̀fọ̀ I don't like the situation whereby it just for mama wa kí n máa béèrè gàrí níní, béèrè ráìsì nọ́la, béèrè àmàlà ohun dẹ bá mi ṣe yẹn, but ẹ wọ ẹ ṣáà má bínú.
Kò sí ìtìjú kankan bí àná mi. Ọmọ mi náà ló jẹ́ ẹ̀.
Nǹkan tọmọ mi bá ní, ìwọ ló ní. Nǹkan tí wọ́n bá ní, èmi ni mo ní. Kò sí wàhálà ń bẹ, kò sí yàtọ̀ ń bẹ. Ẹ jẹ́ kí n fi nǹkan kan hàn yín. Má pẹ̀ka tó tún wá wò ní o. Ẹ ti gbọ́. Wọ́n wá wà pẹ̀lú ẹ̀yin ibi awíládé yìí o. Ṣàgùnmọ́ sọ fún pé màá ṣe surprise kan fún ìta bá dé ta. Sórí mọ́tò yìí, lórúkọ mi àti lórúkọ fámílì mi, mo yọ̀ǹda ẹ̀ fún ẹ.
Oh my God, oh my God, oh my God. Baby, you don't have your own car.
I have my own car, our own car. Oh, I can, as in, oh, Ọlọ́run.
Ah, kí ló ń dúpẹ́ lọ́wọ́ mi?
Bless you.
Oh, baby. Ìwé mọ́tò yẹn, gbogbo everything ó wà ní.
I can't believe my eye.
You have a car
I can't believe my eye. I can ride my own car.
Oh God, I'm so happy.
What's up? Oh, mommy.
Yeah, wọ́n lè ṣe kàn wá. God bless you, my ẹgbẹ́ fún wa. Ah, ní fi ń ṣàwátì.
Ah! Ọlọ́run ó tún ṣiṣá.
Oh, this is beautiful.
Ẹ ṣe máa.
Tó pọ̀ tó pẹ́. Ẹ ṣé kí n bá ṣí gate?
Ẹ jẹ́ má sọ fún òun rán ẹ̀jẹ̀ bàbá.
Kò sí wàhálà.
Ta ni ó tún gbéga
O bí kò ṣe bàbá lókè? Ta ni ó tún fi gbogbo ọpẹ́ wa fún?
Ọlọ́run.
Ó Ọlọ́run tó dá wọn òkè ìgbàanì, bàbá, ẹ̀yin ni a fi ọpẹ́ àwa fún.
Oh, Father, we thank you once again. We thank you for today. We thank you for giving us yet another day. Oh, we don't know what else to say. Oh, Father, take our thanks in the name of Jesus.
Amen.
Oh, Father, we want to thank you for what you just gave us today. Here is abundant blessing.
Yes.
It's a double blessing.
Yes,
Oh, Father, Lord, accept our thanks in the name of Jesus.
Amen.
Ní orúkọ Jésù ni a gbàdúrà.
Àmín, àmín.
Àmín,
Àmín lórúkọ Jésù.
Èmi tán. Èmi Ọlámídé.
Yes,
Ah, no, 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 no. In fact, jẹ́ kí n sọ̀rọ̀ ọkàn rẹ̀. This call for celebration.
I'm telling you.
It's call for celebration.
Yes, it does.
Ah, èmi Toyota Camry. I can't believe it. Kó ní ọ̀sán mi sọ fọ bí n bá jáde náà rọ̀ yìí, bí màmá wọlé padà bí ìṣẹ́jú kíyàn díjú kó lájú máa di ẹni rẹ̀ jẹ́ sọ́fọ́ mi lóò mọ́tò máa sọ fọ irọ́ ọ̀hún. Ah, ah, èmi baby.
Baby boo. Ṣé bóun lọ́lọ́run ti ṣe ní wẹ́rẹ́? Ah, tí ẹ máa gbọ́n ọkọ mi. Sórí bí a ṣe ń jáde lọ láàárọ̀ yìí. Tí èèyàn kan bá lóun rí iṣẹ́ fún ẹ pé táwa máa fi padà bọ́nu lé ní alẹ́ yìí. Hey, ọkọ mi, ọkọ tiẹ̀. I mean, your own car. Mọ́tò tiẹ̀ tó jẹ́ wípé orúkọ ẹ ló wà lórí ẹ̀ ló máa gbé wọnú ilé ìlàlẹ̀. Ṣé o máa believe ẹ?
Láyé láyé àti láyé. In fact, queen, mi ò ní believe ẹ rárá àti rárá, mi máa believe ohun tó láyé àti láyé ni. Ah, ah, èmi wá di ẹni tó ń lo mọ́tò. Oh, Father, I thank you once again. I thank you for this motor.
Yes, Yes, Oh, we bless your holy name.
For Toyota Camry, èmi ẹ̀mí ló kù. Olúwa ṣeun, Olúwa ṣeun.
Ọkọ mi, wá gbọ́ o, èmi ò bá ní ká farabalẹ̀, ká wá èèyàn tó máa wà trustworthy, èèyàn tó máa wà loyal, èèyàn tó dá, ká gbé mọ́tò yìí fún ọ kó tó máa fi ṣe kábúkábú, because àwọn olórí burúkú ló pọ̀ ń tà.
Yeah, darling.
Wọ́n máa lọ gbé mọ́tò fún wèrè tó jẹ́ wípé a máa parọ́ mọ́ mọ́tò. Èní ó lè ní brake fail, ọ̀la ó lè ní clutch seize, ọ̀túnla lè ní mọ́tò lo ẹ̀ ọlọ́pàá ló mọ̀ ohun tóun ò fi deliver. Gbogbo ẹ̀ náà ọmọ àbá mọ́tò jẹ́ ni o.
Queen, ọ̀rọ̀ rò sọ̀kalẹ̀ kí o fi parọ́. Èmi ò fẹ́ sọ fún ẹ tẹ́lẹ̀ ni o. Èmi fẹ́ sọ fún ẹ tẹ́lẹ̀ nítorí pé sórí dédé bá a ṣe wà lọ́dọ̀ ọmọ mi ẹ̀, èmi fẹ́ jẹ́ kí wọ́n mọ̀ sọ fọ ọ̀rọ̀ rí má ṣe àbí irun má ṣe nínú mi. Èmi jẹ́ fẹ́ kó rí aláìsàn ọkàn mi ni o. Torí mọ́tò rẹ̀ wà ń ta yẹn, èmi máa ṣe kiri mi ní ìgbéró níyàn láti wà. I'm not going to give it to anybody nítorí sọ fọ àbọ̀ gbé fún èèyàn kan láti wà. At the end of the day, brake má bàjẹ́ nínú, oil má bàjẹ́ náà la. Torí náà ó dá kémi gangan kí n ṣe kiri kí n mú andrew ẹ̀ fúnra mi. This is what I'm trying to say. I want you to get me straight. Mọ́tò rò mú níta yẹn láti ní lọ, èmi fúnra fúnra mi ni máa ṣe kiri, ni máa fi máa ṣe taxi.
Ẹ baby, èmi ò bá ní kàrò dáadáa o.
Lọ́nà wo?
Ayé òun pẹ́ sọ̀yàn lẹ́nu. Kó tó mọ̀ ń sìn wá ní ẹ mọ̀ sí mi o ni wọ́n sọ ọkọ mi di taxi driver ni wọ́n ṣe kíní kan kíní, èmi ò dẹ̀ ní fẹ́ kó máa sọ̀sọ̀ kú sọ.
Wo queen baby mi, jẹ́ mi jẹ́ kó realize ọkọ̀ sórí dédé àwọn bí ìbá má sọ̀rọ̀, jẹ́ kí wọ́n sọ̀rọ̀, ẹni rẹ̀ bá sọ̀rọ̀ ẹ ṣe kiri ẹ gbá etí ẹ nítorí sọ fún dédé gbàre mi jókòó sílé kí mi lọ bí kíbi kí jẹ́ sọ fún ilé mi má sún náà kí má jẹun àárọ̀ sún alẹ́. Ẹ má sẹ́ni rẹ̀ sọ fún kí n gbà kọ́kọ́rọ́ mọ́tò, ẹ má sọ ní sọ fún yẹ wà gbà kọ́kọ́rọ́ ọ̀kadà jọ kan jẹ́ kan sọ̀rọ̀ má sọ jọ láti ní lọ. Look at me very well, kò má máa pè mí lórúkọ kan, Ọlámídé the taxi driver. Wà wá ṣe kiri, wà wá ẹ́ dìrẹ̀ sọ fún ọkọ̀ queen, Ọlámídé the taxi driver, ọkọ̀ queen. Ó yá, olórí ọkọ̀ queen pé ó yá ìpè á.
Is that what you want?
Bí mo ṣe fẹ́ rí yẹn o.
Just that, Your Excellency.
Èmi rèé o.
Olamide, Taxi driver.
As in. As in.
Tó wà corporate.
As in.
Tó wà compatible.
As in.
Olówó orí.
Oh.
Ọkọ queen.
Oh. Oh, this calls for celebration. Ká tó ṣe celebration yẹn jọ ọmọrun wá ṣe. Wàá wọ bedroom lọ. You gonna take your shower.
Ẹ̀gá.
After taking your shower, you give me some meal to eat so that I can.
Fire Bado!
Baby mi
I love you.
After the rain, they play the boo, the boo, the boo. You say you got some body back. The boo, the boo.
Bí ìgbà bá ń gbani, kárọ́jú o, ìgbà ṣì máa gbani.
Ẹ ká sàn o.
Ẹ jọ, Múlẹ́rọ̀ ni mo ń lọ.
Múlẹ́rọ̀, múlẹ́rọ̀, múlẹ́rọ̀ lọ́nà ọ̀sàlẹ̀ níbẹ̀.
Yap, yap, ní Múlẹ́rọ̀ ń báyìí.
Ẹ 1,500 fún wa.
Ah, 1,500. Ẹ dúró, ẹ dúró, má jẹ́ ń tàn yín. Múlẹ́rọ̀ ni mo ní mi ń lọ, kò ń ṣe Mushin ni mo ní mi ń lọ náà.
Ẹ jọ, ní ẹ máa kọ́kọ́ dá mi dúró. Wọ́n yìí sọ fún packaging rẹ̀, wọ́n yìí sọ fún bá a dóore bá a dó ọkọ̀ aṣẹ owó rẹ̀ o. Packaging rẹ̀ sọ fún taxi driver rẹ̀ ní tiwọn, ẹ má gba èsì, ẹ má gba dédé náà orí rẹ̀. Kẹ́ẹ̀dí gbọ́ ẹ̀hẹ́n dédé irun nìyẹn má gbà ló bọ́n ṣe mi lọ́ọ̀rì yẹn. Ẹ jọ, torí Ọlọ́run rẹ̀ bá má ṣe kí wọ́n tètè sọ.
Ṣé rí, ẹ má jẹ́ ń tàn yín. Èmi gan tí mo ṣe wà, tẹ́ bá ń gbọ́ packaging, òun ni mò ń lò. Ṣe ti ń gẹ̀ tó ibi tí mò ń lọ kò jẹ́ kí bá kí mi lè gbọ́ kàrí bẹ̀. Èmi náà mọ̀ mo ṣe fẹ́ gara gbé cab lọ. No, aládàá-ńlá ni àmì lákòótá ìṣe kọ wọ́n bèèrè lọ́wọ́ lọ́wọ́ mi kí n má tàn yín.
1K, 1K rẹ̀ nẹ 1,500 dalẹ̀ ń ra. 1,500 dalẹ̀ ń ra.
Bí ìgbà bá ń gbani, kárọ́jú o, ìgbà ṣì máa gbani. Kó dùn, kó pọ̀, kó pẹ́, ọwọ́ Ọlọ́run ṣáà ló wà o. Ojú tó rí bí tó rí bí tí kò fọ́, dájúdájú ire ló máa fi rí. Ọ̀rẹ́, ó dájú ìmọ́lẹ̀ àtàn lẹ́yìn òkùnkùn biribiri.
Hello, damsel.
Ìmọ́lẹ̀ àtàn lẹ́yìn.
Oh, you look so beautiful.
Sherry, mo ṣẹ̀ṣẹ̀ wá mọ reason tí wọ́n ṣe máa ń pe àwọn onícab ní ọkọ̀ aṣẹ́wó, because wọn ò lè rí fine girls kan dúró báyìí kan máa pull over láti gbé.
Ẹ wo, ẹ wo, torí Ọlọ́run, èmi ìṣọkọ àṣẹwò bẹ́ẹ̀ ṣe mi wo èmi rán pé ní Bàdó the taxi driver.
Ẹgbẹ́ ní sọ̀rọ̀ jàre, ṣáà wá jáṣẹ́ wo ni ẹ wọ ẹja kúrò ní bàbá èwo lẹ́jọ́ tá à ń bá wèrè irú gan sẹ̀.
Come on, calm down now, wọ́n kàn bá wa ṣeré ni now.
Ah ah, mi sọ fún ọ ṣe orun ẹ wá ẹjọ àkọ́kọ́ níbẹ̀, ẹjọ ibi sẹ́mi lọ.
Èmi ò rí.
Actually, à ń lọ sí school ni, à ń lọ sí lecture room.
Ẹ wò, ẹ má jẹ́ kí n parọ́, ẹ má jẹ́ kí n parọ́ tán yẹn. I'm a learner person. Mo dẹ́ sọ fún ẹ, learner person, jẹ́ kájọ ro pọ̀ kí n máa gbé ẹ fọkàn ẹ balẹ̀.
Ẹgbẹ́ nu òṣì lọ́kẹ́ gbé wa lọ síbi tẹ́ máa gbé wa lọ. Ah, àti late fún lecture náà, ẹ̀dẹ̀ bẹ̀rẹ̀ sí ń rojọ́ bí ẹyẹ bákà. Kí ni problem yín?
Ẹ wò, tínú ẹ wá ṣe yẹn máa jọ ẹ lójú. Ẹ bọ̀ sínú mọ́tò mi káàdì campus, nínú ẹ bá nẹ orúkọ ẹ fún mi, ẹ máa wọlé.
Èmi ò lọ bí kankan, èmi ò fẹ́ wàhálà má nìyí o. Kọ́ bá tí wọ́n wọlé tí wọ́n sábà bẹ̀rẹ̀ sí ń pariwo pàṣọ tí wọ́n bá ti mọ̀ pé ò lè sọ iye owó tó fẹ́ gbà, mi ò tẹ̀lé yín lọ síbi kankan.
Ara ṣáà kan ẹ ju àǹtí bíi ti ajá elégbọn. Ẹ wò, ẹ fọkàn ẹ balẹ̀, ẹ máa bọ̀ nu mọ́tò, máa jọ ẹ méjèèjì lójú. Kẹ́ ẹ bá ti dọ̀hùn, nínú ẹ bá nẹ ẹ mú mi.
Ẹ wo, òótọ́ ló sọ. Ẹ sọ yìí tẹ́ máa gbà ń sìn. Kó ṣe pé ẹ máa gbọ́ adé campus, ẹ máa ní iye kan lẹ́fẹ́ gbà. Ẹ mọ̀ pé ìrìn la fi bẹ̀rẹ̀ sí ká má lọ fìjà parí ẹ̀ tá bá dénú campus o.
Ìyá máa ṣẹlẹ̀, you are looking so beautiful. Ah, ẹ máa bọ̀ jáde. Ẹ wò, ẹ máa bọ̀. Oh, ẹ wọlé, ẹ wọlé, ẹ wọlé.
Ẹni tó bá jí lọ sódò ló máa pọnmi tí òru wáyé. Iṣẹ́ ṣáà ní iṣẹ́ ń jẹ́ ọmọlẹ̀ láyé ọgbà ìrèké oníbùdó ibi gbogbo ló gbà Torí tá bá ṣe mẹ́lẹ̀ ò tájá tẹran ló ń fi níṣẹ́ lẹ́yà. Iṣẹ́ níṣẹ́ jẹ́. Ẹ bá dòwó kan ṣẹ́wó. Bá a débi iṣẹ́ ṣíṣe là ń ṣe. Ẹ bá dòwó kan ṣẹ́wó. Ọmọ ọ̀lẹ láyé ó gbà. Ẹ bá dòwó kan ṣẹ́wó. Ibi gbogbo ló gbà lágbára o. Ẹ bá dòwó kan ṣẹ́wó. Ẹni òṣìṣẹ́ ò lówó lọ́wọ́. Ẹ bá dòwó kan ṣẹ́wó. Ìdí iṣẹ́ ẹni láti mọ̀ ní lọ́lẹ̀. Ẹ bá dòwó kan ṣẹ́wó. Taxi driver, corporate driver. Ẹ bá dòwó kan ṣẹ́wó. Ìyànjú lẹ̀dá ń gbà ó, ojoojúmọ́ ló ń rẹni. Bá ò gbìyànjú bí ọ̀lẹ láàárín. Bẹ́ẹ̀ ni, ẹni òjò pa tọrùn ọ̀pá, ebi ló parun wọn. Ẹni tí kò bá lè jìyà tó kún inú wàhálà kò má lè jẹ gbádùn ọ̀rọ̀ tó kún inú àmú. Bí àkókò bá sọ̀gì láì dáwọ́ dúró, ó pẹ́ bóyá rí nǹkan gbà lọ́wọ́
Yẹ ẹ ṣe gan ni o, ẹ ṣe
Ayé
igi.
gan.
tọpẹ járe, mo sọ ẹ lẹ́ẹ̀kan sọ fún ma gbé ẹ débi ọkọ ẹ àwọn kan mi lera kan mi lera.
Ẹ wọ, ẹ jẹ́ ká kúrò mi báyìí ká máa lọ ṣe bá ṣáà ti dé sí school.
Ẹ ṣe gan.
Kíde kára ń kàn ẹ bí tajà ilé gbọ́n kí ṣẹlẹ̀ kí pírọ́blẹ́mù ẹ gan.
Kò ń ṣẹjọ́ yẹn o bẹ ṣe rí eyín bí nǹkan tó fi ń ṣe environmental yẹn. Ẹ já lọ jọ.
Tó kẹ́ take it easy pẹ̀lú máa yín náà, wọ́n ṣàbá wa ṣeré ni. Tó bá mọ̀ pé o ti fẹ́ máa tètè máa lọ class máa lọ, aṣáájọ ní lecture ni.
Èló ni ká fún yín?
Ẹ wo àwọn baby baby looking sexy gẹ́gẹ́ bí mi ṣe sọ, ẹ jọ ẹ ó jèrè bá wà náà ọrùn ẹnikẹ́ mú mi. Èmi mi ṣe ẹ kí n sọ̀rọ̀ ẹ má bọ́ bẹ́ẹ̀ ṣàǹgà.
Ẹ má worry, ẹ gba gbogbo ẹ̀.
Ònìyàn ń ẹ ṣe dáadáa. Ẹ jọ kí lórúkọ rùn ẹ?
Ọlárúnkẹ́ lorúkọ tèmi.
Ọlárọ̀nkẹ́ rèé ya dúdú ọ̀sùn àfi bíbí dúdú ọ̀sùn. Ẹ jọ ẹ ń kọ́.
Fọlákẹ́ lorúkọ.
Fọlákẹ́ rẹ̀ rà èèyà àwọn àǹtí elégbọ̀n kọ́.
Ọlátókẹ́ lorúkọ ẹ̀.
Tó kẹ́ dédé ẹ káyà sọ fún ọlá. Ẹ wo orúkọ tèmi gangan ń pè ní Ọlámídé the corporate taxi driver.
Kí ayé forúkọ yín ṣe?
Ọlá di mẹ́rin.
Ẹ já lọ jàre.
Ẹ jọ àǹtí wọn ní lecturer gan, tí wọn ní lecture room ni. Wọ́n tún kọ́ra.
Ẹ no, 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 bóun ṣe máa ń ṣe nìyẹn ń tiẹ̀. Ẹ dẹ̀ ṣì máa like ẹ̀gọ́ tẹ́ bá close mọ́ o.
Ọlọ́run ní jẹ́ eléyìí. Kí ni ìyàtọ̀ yín àtàwọn àbòkí? Ẹ já lọ náà, àbí kí ló dé gan torí Ọlọ́run?
Ẹ jẹ́ ṣọ́ra, ẹ jẹ́ ṣọ́ra kó jẹ́ ọ̀rọ̀ pàṣẹ rẹ̀ má ṣe lẹ́yìn rẹ̀ ẹ kí lecturer yẹn kó má la mú àǹtí ẹ mẹ́yìn wá o.
Ẹ já lọ jàre.
Kó bá.
See now.
So uncle mi mọ̀ bóyá ẹ lè wá máa gbé wa láti ilé wa sí school, a máa fún yín lówó ní every month.
Yeah.
Eléyìí máa gbé èmi. Ọlọ́run máa jẹ́. Ẹ já lọ o.
But his car is okay, ó ní AC, everything wà okay now.
Ok, mo ti gbọ́ o.
Come on, Tókẹ́. Ẹ̀hẹ́n, sọ bí mo ṣe ń sọ lọ, ẹ wá máa gbé wa, máa fún yín lówó at the end of the month.
Okay, stop now.
Ṣó wà okay?
Ẹ sì problem, ẹ jẹ́ kí n fún ẹ ní nọ́mbà mi.
All right, okay.
Okay. Èdè òṣì náà ló máa sọ.
080294088209.
So, máa text address ilé sí yín, so ẹ máa gbé wa lọ́la, ṣe ti gbọ́.
Ti gbaṣẹ́ tán.
Ọ̀rọ̀ àwa náà rọ̀ mọ́ àwa náà sọ̀mọ́ àwa náà lẹ́sìn gbàrí sọ́wọ́ kí n wà kí n wà.
Ilé ìta ni ẹ wá ajá ló máa bù yín jẹ.
Ẹ pa bútùdé o, dédé náà retí lọ.
Ẹ bọ́ ṣe rí etí wọn bí abẹ̀bẹ̀ ibo. Ẹ já lọ jàre.
Ibi gbogbo ló gbà lágbára o. Ẹ bá dòwó kan ṣẹ́wó. Ẹni òṣìṣẹ́ ò lówó lọ́wọ́.
Ẹ wo lẹ́kítọ́rà.
Ẹ bá dòwó kan ṣẹ́wó. Ìdí iṣẹ́ ẹni láti mọ̀ ní lọ́lẹ̀. Ẹ bá dòwó kan ṣẹ́wó. Taxi driver, corporate driver. Ẹ bá dòwó kan ṣẹ́wó. Ìyànjú lẹ̀dá ń gbà ó, ojoojúmọ́ ló ń rẹni. Bá ò gbìyànjú bí ọ̀lẹ láàárín. Bẹ́ẹ̀.
Ẹ kúlé o. Ah, ọ̀la o. Ah. Ọ̀rẹ́ bọ̀dí o. Ah, ló ń dábìí sọ wọ́n yìí ńlá lagi. Nánà ìlagi. Ọ̀rọ̀ driving èyí sí o. Ọlọ́run wá ṣàánú mi. Ọ̀rọ̀ owó kọ́pa o. Ah. Dandan ni kú o.
Ẹ káàbọ̀.
Ah. Yẹ. Bóòlù.
Gbogbo bẹ ṣe ń ṣe ha ó rẹ bọ́ọ̀dì gbogbo ẹ̀ pátápátá ni mò ń gbọ́ nílé. Ọkọ mi, dandan ni kú o, bóyá lówó. Ó ní láti take it easy o. Ah, gbogbo jọ̀ọ́jọ̀ ń kókò lálàá ara ló ń fàbọ̀ sí i. Ẹ̀mí iṣẹ́ rẹ̀ gùn ju tèèyàn lọ. You need to take it easy.
Wo mo ti gbọ́ dédé ọ̀run sọ sórí Queen, you are right. Sórí dandan rówó mo dẹ́ mọ sọ fọ́ dandan rí kú náà nítorí sọ fọ́ bí mo ṣe wà ẹ̀, you can look at me, mo sì young and jẹ́ kí n ṣe kiri, jẹ́ kí n ṣiṣẹ́, egun sì wà lápá mi and this is the time for me to work. Àbẹ́gbọ́.
Baby, just take it easy. Mo dẹ̀ ti bá ẹ sọ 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 sọ. O ò gbà. Mo ní kó wá èèyàn kan Tẹ́ jíjọ mo máa ṣe shift. At least tóun bá ṣe morning, ìwọ lè ṣe night. Wọ́n máa fi gbogbo àárọ̀ yẹn wọ́n máa fi sinmi. Then the next day tó bá ṣe morning, ẹ máa bọ́ ṣe máa ṣe síra wọn so that you can rest.
Mo ti gbọ́. Sórí ẹ kò ọ̀rọ̀ ra mi sọ ilẹ̀ yẹn ń ṣàkókò rè má sọ fọ má wọ ọ̀nà kan rè má bá mi máa ṣe shift o. It can possible nítorí sọ fọ moment rìm jáde náà rọ̀ yìí ní ọwọ́ bí 12 wọn àyìn bọ̀ ọ́n ladies kan pàdé. Mo dẹ́ gbé wọn dé school, wọn dẹ́ jẹ́ kí n realize sọ fọ kí wọ́n àbọ̀ wọn máa ṣiṣẹ́ ní Monday to Friday, even every month àwọn máa máa ṣe kiri, àwọn máa máa fún mi ní mo dẹ́ rí sọ fọ at least the money they are going to be paying me is going to be okay, and I was like let me ṣe kiri jẹ́ kí n gba job yẹn bí sọ mo bọ ẹ ṣe àkókò yìí má sọ fọ kí n gbé iṣẹ́ ìròyìn àbí ká máa ṣe shift kí n máa sùn láàárọ̀ kọ́nà kan máa gbé náà sàn. At the end of the day wọn á bọ́ mọ́tò yẹn jẹ mọ́ mi lọ́wọ́. I don't do that and I will never do that. Wo mo ṣì ní egun sì nàra mi and the blood ó sì mìíràn nàra mi dáadáa, mo sì lè ṣiṣẹ́, mo sì lè wá mọ́tò. Ẹ wo mọ́nà bíbí máa jẹun, wọ́n náà dẹ̀ máa jẹun. Ẹ princess mi kan jáde.
Àwọn má ti sùn tiẹ̀ o.
Ẹ kó ń dẹ̀ jẹ.
Mo ṣe indomie fún.
Kò bá mi bóyá noodles yẹn náà rò má ṣeré mi kájọ jẹ jáde.
Mo baby bo, kò sí nǹkan kan mọ́nu lé. I'm telling you, kódà indomie tí mo sè fún, mo lọ yá owó lọ́wọ́ mọ́mì Bísí tí mo fi ra noodles yẹn fún ni o. There's nothing. Èmi tí mo pé tó bá ń bọ̀, wàá ra bread àti suya wa àjíjọ jẹ, because bí mo ṣe wà yìí, ebi ń pa ẹ̀mí gan.
Mi tẹ yín gbàgbé kí n sọ rẹ mọ́tò yẹn ò fún mi ní problem gan nínú.
Ìyá.
Títa yẹ kọ́ ń pè náà tún ẹ absofa máa change o, oil brake yẹn ti tán o, 7,500 àwọn owó change rẹ̀ kù ìyẹn ní nusẹ́fù ìlàmú wa bóyá kó fi yẹn wá rán àwọn máa jẹ kó tó sọ fún èmi náà máa jáde padà nírọ̀lẹ́. Ọwọ́ sẹ́fù yẹn kò ṣe ọwọ́ sẹ́fù wájú wà á ti rí mi tó sí. Ṣe ọ mo ti gbọ́ ṣe jíra àná kù mọ́tò yẹn ó fún mi ní problem gan nínú káàbẹ̀ pé táyé wá ṣe ìrànkan tó máa sọ fọ.
Owó rèé, foreign currency for that matter. Ah, ṣé bọ́mọkùnrin lòun ò lówó lọ́wọ́ ni? Ibo ló wá ti rí àdúrà owó yìí? Dollars, dollars tó pọ̀ tó yìí. Ṣé kìí ṣe pé Ọlámídé ti ní skeleton ní cupboard ẹ̀? Ọkùnrin, ọkùnrin. Ah, ọmọkùnrin yà sọ tó ti rí gbogbo àdúrà owó ilé mi.
O ti rí inú bẹ́ẹ̀.
Bàdó, Mr. Ọlámídé, ọkọ aṣẹ́wó. Ṣùgbọ́n lóní kò sówó ọkọ lọ́wọ́ ẹ̀.
Bẹ́ẹ̀ ti rí pọ́ńsítà rẹ̀.
Hey, don't ask me that stupid question. Ó ti ń fi nǹkan pamọ́ fún mi. Ṣe bó sọ fún mi pé òlówó ni? Wàá dúró owó tí mo bá nu mọ́tò ẹ̀.
$100 rèé.
Ibo ló tí ì dé òtẹ̀ tí ní kankan ti bẹ̀rẹ̀ sí máa fi nǹkan pamọ́ fún mi? Dollars for that matter. Ibo ni mo ti rí owó yìí?
Òkun yìí jókòó jókòó kí n ṣàlàyé rẹ̀.
Ìjókòó mi ti báwo?
Dúró.
Mo jẹ́ ìwà lórí ìdúró, mo ń gbọ́ ẹ̀.
Inú mọ́tò rò ti kókó ní.
Ẹ ìsàlẹ̀ mọ́tò ní abẹ́ mọ́tò ni.
Iṣẹ́ tí mo ti gẹ́tì rẹ̀ náà. Nítorí sọ fún ọ̀nà wà rọrùn jáde yẹn, mo gba ọ̀nà airport, mo dẹ́ gbé ọ̀nà kan rẹ̀ ṣe kiri léṣe èdè láti ìlú Amẹ́ríkà. Òun rè má gbàgbé owó yìí sínú mọ́tò mi. Ẹ̀hẹ́n kíní brown ló fi gbé sínú ló gbé dání iwájú city yẹn rò ti rí lórí city òun à ẹni yẹn ló gbàgbé ẹ̀ náà. Mo ṣe gbé kí máa gbóhùn lọ sí nọ́mbà 4 Gbadé Gẹ̀ṣin, ibẹ̀ ni mo ti la drop rẹ̀.
Ẹ̀rù sì bà mí o, torí ẹ̀yin ọkùnrin ò lè trust yín.
No, I don't do that. I don't lie.
Mo fẹ́ ní ìgbà tó wò òde, mo bẹ́ẹ̀ jíṣẹ́, mo bẹ́ẹ̀ jìyà o, bóyá owó ti wá dé stylishly ń sọ wá fi máa fi pamọ́ fún mi, ẹ̀rù ti bà mí gan-an.
Ah, mo ṣe máa pààrọ̀.
Ọ̀yà mi tiẹ̀ já o, kò tó bá wá jẹ́ bẹ́ẹ̀ ni ọkùnrin. Àmọ́ sweetheart, èmi ò bá ní owó yìí ká wá bá ṣe máa dá padà fún ẹni tó gbàgbé sùn mọ́tò ẹ̀. You know you have to be a good citizen of Nigeria.
Queen, you are right about that, but irun ìṣẹ̀lẹ̀ ní sọ fún mi ní nọ́mbà ẹ̀ ní ẹ̀ náwó torí sọ bí mo ṣe pick rẹ̀ ní airport wa, mo drop ẹ̀ sí nọ́mbà 14 Gbadé Gẹ̀ṣin Street.
Ṣùgbọ́n ní ó níbi tó drop ẹni náà sí, so wàá kọ̀ lọ síbẹ̀, wàá lọ wàá describe ẹ̀.
Mi ò sọ fún ilé yẹn rò ń gbé.
Ẹ mọ̀ mọ́ ọ̀bọ̀ tó bá débẹ̀, tó bá ṣàlàyé fún wọn, tó bá dẹ̀ describe ẹni náà fún anybody tó bá bá ń bẹ̀, wọ́n á lè help, ṣùgbọ́n.
Jẹ́ ká ṣe láì ìrora má jẹ́ra ṣe mú wa $100 rẹ̀ ìwọ la change yìí ele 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 ẹ̀hẹ̀n change yìí kọ́ ká ṣe kiri ká tó wá.
Ṣé bàbá mú $100 sí, ṣé kò jẹ́ jù?
Ilé náà dá ìpadà sọ́dọ̀ rẹ̀.
Kò ní mọ̀.
Ẹ o ṣe máa mọ̀ nínú adúlé owó ẹ̀kọ́ tó yìí àárẹ̀.
Ìwọ ti la fi change lọ́dọ̀ ọdún láàmì sábò.
Ọlọ́run ṣàmì bínú sí i.
Ọ̀ àwa ẹ nà.
Adá púpọ̀ mẹ́ta. Jẹ́ n sáré lọ change.
All right.
Náà lọ gbé bàbá.
Ẹ ok.
Tọ́lọ́ bá fẹ́ gbà fún yàn báyìí, kékeré ni o.
Kí ló rí?
Jọ, ǹjẹ́ o ló ti rí bọ̀dà Ọlámídé gbẹ̀yìn?
Ọlámídé. Ọlámídé ò ṣé bàdó tó kọrin.
Bàdó kọ́, ẹ̀gbọ́n Ọlámídé tó ń gbé súwìtì wá ń bí báyìí.
Ọlámídé kò lọ. Ó mi ò mọ Ọlámídé tó ń sọ, tó bá jẹ́ bẹ́ẹ̀ ni kò sọ.
Ọlámídé tó sẹ́ńjọ́ kan tó wá bí tí ò mọ̀ bó ṣe jẹ́ sí mi.
Wọ́n ti mọ̀. Ọ̀bọ tó máa ń sọ̀jọ̀ tó kó jẹ̀bù sóhun yẹn.
Ẹ̀gbọ́n ti wá òkè ń sìn. You know when you are in church and pastor raise the son that Baba God o pick my call o, èmi náà fire arrange o, and God has pick Bọ̀dá Ìjẹ̀bú call now.
Gbàgbé òṣì mi, owó lórí jẹ̀bù kan tó pík yẹn kò lè lówó.
Wọ́n bí ilé tó ń gbé tẹ́lẹ̀ yẹn, wọ́n tó ṣe ni wọ́n wá rà pa wọ́n wo. They call the place pass.
Ẹ káàsán, ẹ káàsán.
Ah, aunty, ẹ rọra ma.
Mo fẹ́ card ẹ sí salad.
Bọ̀bọ́ yìí ti lọ ṣoògùn owó, ti lọ sílùú bóun jẹ̀bú ṣe máa ń ṣe nìyẹn.
Ọgbẹ́jẹ́ mẹ́ta irúgbọ́n yín táṣẹ́rẹ́.
Ìyẹn Ọlámídé yẹn náà. Ọlámídé yẹn náà. Kò máa sẹ́ni tó lè dá fún un. Ọlọ́run jọ pé mi ò gbà fún jọ yẹn, ogún owó yìí ti pọ̀ jù. Ogún owó ti bá tiẹ̀
Ẹ̀hẹ́,
1,000.
jẹ́.
1K.
Jẹ̀bú sọ jẹ̀bú yẹn.
Ẹ rà mà.
Màá mi Ọlọ́run máa jọ pé mi ò gbà.
1K.
Yẹ́ sọ tẹ́nu mi ò ṣe eré. Láti sọ màmá máa sọ̀rọ̀ mo ya rèrè yẹn.
Ṣé kí máa ń há màbí?
Rárá, ẹ má worry.
Ok, ẹ bá ń kí ẹ̀gbọ́n o.
Ó ti lọ ṣoògùn owó.
Màá lọ hán lé.
Ń gbé kí sọ̀rọ̀ ó ya rèrè.
Ẹ bá ń kí àwọn ẹ̀gbọ́n.
Láìkẹ́ ọ̀ tó sì mi yẹn. Nǹkan ni mo pé jẹ́ kí sọ̀rọ̀ ṣe eré ni. Láti sọ̀rọ̀ máa sọ̀rọ̀ mọ́ mi láìkẹ́. Jẹ́ kí sọ tẹ́nu mi.
Orí ò pé, o mọ̀ pé ìyàwó ẹ̀gbọ́n Ìjẹ̀bú lọ yẹn ni.
Kí ni? Jáwọlé nìyẹn.
Ẹ náà kí ló ṣe é?
Jáwọlé nìyẹn.
Òráwọ̀ àwọn owó lára ẹ̀ ni.
Ẹ̀yìn kí wàá ló kọ́ mi pẹ̀lú yẹn náà. Kó náà bọ́ pẹ̀ sọ̀kọ́ yẹn ṣoògùn owó mọ́. Ògùn owó lọ ṣọjọ́ náà yẹn.
Okay, I know who you are.
Kí ni?
Mo mọ irú èèyàn tó jẹ́.
Ta ni wù yìí?
Wo bí anytime bá fẹ́ kó wá kí mi, màmá bí falẹ́rè, should you come or not?
Ó ṣe bí gọ́gùn. Wàá tẹ gọ́gùn bàbá bí gọ́gùn lè rí.
Say there enough of argument. Let's go inside. Let's go, let's go. Let's go inside. Let's go.
Kí tí mo kí tí gbà fún ìjọ yẹn.
Gbà fún àbúrò òpè, gbà fún tani?
Ìjẹ̀bú ni.
Gbà fún Jẹ̀bú. Ṣé epo wọ wèrè?
Ẹ jẹ́ mẹ́tò dé mi o. Ẹ mẹ́tò dé mi. Ṣé ẹ ti gbọ́? Ẹ gbìyànjú àti dúró dé mi. Ọ jẹjẹ mi náà má tún jáde nílé náà. Hello, darling. Hello, darling. What's up? How was tonight?
Fine, thank you.
You look so beautiful. Ìyàwó mi àtàtà. Yeah. And I'm set for work. I have to go. Ojúmọ́ sọ bí ìròyìn ọtí ń jẹ́ òun náà ń pè ní iṣẹ́ àjẹ́. I have to go to my work.
Ó yá, wàá tètè wá máa lọ. Oúnjẹ yìí torí eré tiẹ̀ náà ni mò ń sá látìgbà tí mo ti jí. Ọkọ mi, nǹkan tí o máa jẹ ló ń wà lọ o. Lágbára Ọlọ́run, ò ní pàdé nǹkan tó máa jẹ o.
Àmín.
Ò ní ṣìyàn gbé o.
Àmín.
Ẹni tó máa kú lénìí dọ̀la kò ní wọ mọ́tò ẹ̀ lórúkọ Jésù.
Àmín.
Ọlọ́run wá túbọ̀ máa pa àlọ́ ẹ̀ àti àbọ̀ mọ́ lórúkọ Jésù.
Àmín. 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 Ah, that's why you're darling. I love you so much.
I love you too.
Jẹ́ kí èmi náà tètè máa tẹ̀síwájú. Aya rere lọ́dẹ̀dẹ̀ ọkọ o. Aya rere. Jẹ́ kí ọkọ tètè lọ.
Ah, darling, you want to kiss me?
Oh, darling, I'm sorry about that.
Mwah, mwah, mwah.
Bye, what with you?
Hello Ọlámídé, níbo ló wà? Jọ̀ọ́ torí Ọlọ́run tètè máa bọ̀, mo ní appointment báyìí báyìí báyìí, jọ̀ọ́ torí Ọlọ́run. Ok, ẹ mo wà lẹ́nu gate, mo wà lẹ́nu gate ẹ. Ah, ok.
Ẹ àǹtí ilé ìwé, ẹjọ́ torí Ọlọ́run, ẹ má bínú. I'm very very sorry. Ẹ jọ̀ọ́ àǹtí akẹ́ má bínú, ó dáa, èmi náà fọrún wọn. Á mú fọrún ẹ kutukutu, ẹ jẹ́ má bínú, ẹ jẹ́ ká lọ. Ẹ jẹ́ ká lọ.
Ọlámídé, mo like ẹ tó. Tí mo dẹ̀ sọ fún ẹ pé ibi tí mo lọ wà very very important, já lọ.
Ẹ má bínú, ẹ jẹ́ ká lọ. Ah, ẹ dùn ń bọ̀. Hello. Kẹ́wì. Ah, mo ní Alárẹ́pẹ́ junction. Ṣé mọ́ Alárẹ́pẹ́? Ẹ ní junction yẹn gọ́gọ́ ni mi fẹ́ gbóníyàn níbẹ̀. Ẹ wọ́n ti ready. Ẹ mẹ́tẹ̀ẹ̀ta ti ṣe tán. Ha ẹ ṣé kí n máa bọ̀ nàyà àbí kí n bá ṣe tán? Rónkẹ́ ńkọ́? Àǹtí Fọlákẹ́ náà ti ṣe tán. Wọ́n ti kó pàwọ́dà wọn. Ayé. Ẹ ok, mo mọ̀rún má ṣe no, I know what to do. Ẹ mẹ́bìnú mo, I know what to do. Ẹ jọ torí Ọlọ́run.
Já lọ, já lọ, já lọ.
Ẹ jọ mẹ́bìnú à ń lè lọ nítorí sọ̀fọ̀ ọ̀rọ̀ kan ti ṣẹlẹ̀ o. Ẹ màá bẹ́ pé ọ̀nìyàn náà dọ̀ ẹni ní káàbù ń lè gbé ẹ lọ nítorí sọ̀fọ̀ mi tí mi náà wà very very important ṣó gbọ́jọ́.
Ọlámídé, má ṣe bẹ́ẹ̀, Ọlọ́run ní báyé ẹ̀jẹ̀, jọ̀ọ́ torí Ọlọ́run.
Àmì ń lè gbẹ́jọ ẹ Mr.
Ọlámídé.
Ọlátúnjí. Jọ àǹtí ọkọ̀ dúró díẹ̀ ní kọ́ńtì pé Aláríwé junction yẹn kó wá gbé wọn jọ mò ń lọ́ọ́ bí ṣe jọ wá gbé wọn níbẹ̀ jọ.
Ọlámídé.
Nǹkan.
Oh, I'm very sorry. I'm really sorry.
Keep quiet! Kí ló dé? Ẹ dá dúró síbí látẹ̀kọ́, ẹ wá débi ẹ wá ń sọ òyìnbó òṣì kó dáná o.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ tán nítorí sọ fún ìrìn ìṣẹ̀lẹ̀ sọ fún and the rules and regulation of the Lagos State Governor Ambode òun rẹ̀ jẹ́ ká mọ̀ sọ fún when you're driving, you don't receive a call and me then na earpiece mam low. Ẹ jọ̀ọ́, I'm very sorry. Ẹ má bínú tó lọ́lọ́run. All the ladies in the building, I'm very sorry.
Ẹgbẹ́ ni òṣìṣẹ́ òun òyìnbó òṣìwò lẹ́tì ẹ̀ máa sọ náà. Kí ló tẹ̀ máa ń ṣe yín gan-an? Ṣé pé ó lé ojú kòkòrò ló fẹ́ pa yín? Ṣé dandan pé ilẹ̀ máa gbé wa ni? Tẹ́ bá ti mọ̀ pé ilẹ̀ wa gbé wa, ẹ̀rọ ẹlòmíì pé kó wá pick wa up. Ẹ máa dé ibẹ̀, máa sọ jẹ̀bú òṣì kábàárí tẹ́ máa wọ́ wọlé bẹ́ẹ̀ tó jẹ́ number 7. Ẹ jẹ́ kó rí yín pé o ó lé ojú kòkòrò tó fẹ́ pa yín, òun náà ló máa pa yín. Dandan pé kí gbogbo owó tó afẹ́fẹ́ fún yín kókó dọ́wọ́ yín ni.
Bọ ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí n purọ́ tó nítorí sọ fún ẹni rèmi lágbe náà ẹ customer dáadáa ń ra ẹyin mi dẹ́jà lẹ̀ ní ìta lẹ́wà òun roundabout mi sọ fún ẹ bẹ́ẹ̀ ṣe ń pè mí lè pick up. Ẹ jọ̀ọ́, ẹ má bínú dídí ẹni rè customer dáadáa, ẹ má bínú. Sister Rónkẹ́ tó kẹ́ Afọlákẹ́, ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Ó wà lára yín, ẹ̀yin oníranù òṣì, olè, olójú kòkòrò.
Sister Rónkẹ́.
Ẹ̀gbọ́n Ọlámídé, ẹ̀yin lẹ rójú ráyè tẹ̀ ń bẹ̀ Tókẹ́. Tókẹ́, kí ni problem ẹ̀? Mo ti sọ fún ẹ pé tó o bá ti lè dúró de máa yìí, lọ gbé cab now.
Excuse me.
But Tókẹ́, kí ló dé náà? Kí ló ṣẹlẹ̀ náà? Why tó take it personal? Ó ti bẹ̀ wá náà pé ká má bínú, kí ló tún fẹ́ lẹ́yìn ẹ̀bẹ̀ tó bẹ̀ wá?
Ẹ Sister Rónkẹ́, Sister Fọlákẹ́, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jẹ́ kí n bẹ àwọn lọ́tọ̀ nítorí sọ fún yé mi wọ́n wà. Ẹ Sister Tókẹ́, ẹ má bínú. Ọmọ yé mi ajiun ọmọ olùkóso àtọ ọmọ olùsọ̀lọ́ ní kọ̀m̀pìtì ọmọ rẹ̀ gbénú gbogbo ẹ̀nà rẹ̀ gbé ọ̀nà kó bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ọmọ dání ọ̀dání kéke.
Ọlọ́run á sọ yín lọ́mọ olúkòso.
Bóyá ń mo ṣe mi sọ ọmọ gẹ́gẹ́ tèmi yé mi o, ń mo ṣe mi sọ ọmọ gẹ́gẹ́.
Hello, shall we?
Shall we go? Shall we move? All movement, movement. Ṣé mi latest rẹ mú ẹjọ́?
Ẹgbẹ́ kò ní ìdóyè pé gbórí kẹtì bọ́nú kọ̀. Ẹgbẹ́ bọ́ ta jàre.
Ẹ má bínú, mọ́tò ti ń ta, let's go. Ẹ má bínú, let's go.
Ibi gbogbo ló gbà lágbára o.
Nonsense.
Ẹni òṣìṣẹ́ olówó lọ́wọ́.
A ní kí èèyàn sọ̀rọ̀ wọn nígbà kí èèyàn sọ̀rọ̀ wọn máa support ẹ̀. Sẹ́yìn ajá lọ.
Ìdí iṣẹ́ ẹni láti mọ̀ ní lọ́lẹ̀. Taxi driver, corporate driver. Ìyànjú lẹ̀dá ń gbà ó, ojoojúmọ́ ló.
August minister Marike Demilade.
Ọkọ Lámídé.
Bó o ní? O bá kọjọ́ mẹ́ta kẹ. Ṣé o wà pa báwo ni everything? Àwọn tún lè ń kọ́.
Wọ́n wà.
What of mommy?
Àwọn náà wà òkè.
Ṣé ní náà lọ?
Wọ́n wà.
August visitor ló máa ṣe rẹ ní kẹ́ wíṣọ ní sọ fún bọ̀.
Iye èmi àti Sámi sọ̀rọ̀ kan náà ní pé kí n wá jí ra wọn láàárọ̀, mo ṣe sáré jí wá.
All right, òun náà ó ṣì wà lórí bẹ́ẹ̀dì wọ́n ṣàrè máa jí. Ẹ kóra máa lọ, èmi ti ń lọ sí ibi iṣẹ́ rẹ̀ yẹn. I have to work. You know, dákó ní òṣìṣẹ́. Manage 20,000 yẹn.
Bẹ́ẹ̀ni tí. Thank you very much, sir.
Bó ṣe máa jẹ́ rẹ̀ yẹn.
Kẹ́ take care ara yín.
Ibi gbogbo ló gbà lágbára o. Ẹni òṣìṣẹ́ olówó lọ́wọ́. Ìdí iṣẹ́ ẹni láti mọ̀ ní lọ́lẹ̀. Taxi driver, corporate driver. Ìyànjú lẹ̀dá ń gbà ó, ojoojúmọ́ ló ń rẹni. Bá ò gbìyànjú bí ọ̀lẹ láàárín. Bẹ́ẹ̀ ni, ẹni òjò pa tọrùn ọ̀pá, ebi ló parun wọn. Ẹni tí kò bá lè jìyà tó kún inú wàhálà, kò má lè jẹ gbádùn ọ̀rọ̀ tó kún inú àmú. Bí àkókò bá sọ̀gì láì dáwọ́ dúró, bó pẹ́ bóyá rí nǹkan gbà lọ́wọ́ igi.
Sister Tọ́pẹ́ Tọ́pẹ́.
Ẹ káàsán sá o.
Oh, bless you.
Mo wà ẹ kújọ́ mẹ́ta.
You're not looking bad.
You are not bad too.
Ẹ jọ, ọ ṣé mo bọ́ wọn lé?
Àlàáfíà ló wà, wọ́n wà lé.
Wọ́n wà lé. Kẹ́ take care.
Bẹ́ẹ̀ ni sà. Ẹ káàbọ̀, you are welcome.
Bye.
Ibi gbogbo ló gbà lágbára o. Ẹni òṣìṣẹ́ olówó lọ́wọ́. Ìdí.
Ṣé ìpípù yóò ní jáde ni?
Èmi ti ṣe tán tẹ̀lé. Tó kálukú tó ń dà yín dúró.
Ah, tó kẹ́yìn náà ni.
In fact, mo tẹ̀ ti pé èèyàn Ọlámídé ń sin Ọlọ́run ti lọ.
The taxi driver yẹn.
Yeah.
Wọ́n bínú pé mo keep you waiting.
I trust you, but you're not looking bad.
Ṣẹ́ṣọ́.
Oh yeah, you look good. Hotty, hotty.
Ẹ̀yin ọmọ uni, mo gbọ́ information nínú rédíò, ṣé ilẹ̀ ń fa?
Uni. Nation. Radio. Àwa ò kí ń fa nǹkan kan, ìwé làwa ń kà.
Oh, wow. You look so beautiful. You look so marvelous.
Thank you.
You look so tantalizing. You look like one of my friends. His name is Jackson. He do, oh, yeah, yeah. Oh, I like that hair. Oh, wow. Wow. Ọfọlákẹ́, ọmọ yìí ló mú wa. Òun rèé o, Ọlámídé.
Ọlámìrè ò di diettic driver. Ẹ wo, ẹ ò mo fọrún ẹ jáde, mo fọ kutukutu ẹ méjèèjì ẹ jẹ́ tu ẹ láìpẹ́ láìpẹ́ ní òdédé ṣe mí ṣe kí ẹ mọ̀ ẹ rìn fọ irun jù mo ṣe bá rí eyín. Ẹ jẹ́ ká máa lọ jáde.
Àwọn wo ló ń bá wí?
Ẹ jọ èmi bọ̀ nìkan ní wí mi bọ̀ nìyàn mi dẹ̀ máa darúkọ tó kẹ́ mi dàrú run ẹ pẹ́tẹ́pẹ́tẹ́ rọrọ mi ẹni rìbá tiẹ̀ rìbá tábà rí kó tábà.
Alábòsí òṣì.
Ẹ jẹ́ ká lọ jáde.
Ọlọ́run ló mú nǹkan tẹ́yìn àti tó kẹ́ ìgbọ́n gbà lọ́ra because kò tiẹ̀ yé mi.
Ó jẹ́ má dá sọ̀rọ̀ wọn. Ṣòro àwọn méjèèjì bọ́n ṣe wà yẹn, wọ́n jí fúnra wọn tó ṣe pé wọ́n kàn máa ń pretend ni o, wọ́n love ara wọn gan.
Tani àti tani? Èmi àti eléyìí. Ló máa jẹ.
Èmi ni ẹ mú nátòkè sọ fún èmi àti eléyìí. Ìyẹn ní kẹ́ máa sọ ọmọ ọmọ sọ ní gbòòrò, òun rè o, òun rè o, òun rè o, òun rè ó yà Ọlámìdé ní taxi driver, ọkọ̀ aṣẹ́wó, ọmọ rẹ̀ máa ń gbé kákàkiri, ẹni bá sọ fún òun rí mi, èmi gan ṣe kiri mi rí ẹni yẹn sọ. Ẹ wo, ẹ fún mi lébìrì inú máa mú jáde kí n ṣe kí n dáhùn sáyà ká tó máa ṣe kiri ká máa lọ.
Ẹ wo ibi táwọn ló lé ní pọ̀ gan-an, so kò sáyè fún yẹn sìn.
Ẹ má jẹ́ kí n ẹjọ́ ṣé mi ṣe mú un dán. Ẹ jẹ́ ká lọ jáde. You know what I'm talking about. You guys are, ẹ jẹ́ kí n bá dán, ẹ jẹ́ ká dára ẹjọ́ yà ọ ó jẹ́ kó yẹ náà.
Ẹ lè mú nǹkan kan. Ah ah. Wọ́n ní kò dáa kéèyàn máa mutí kó tún máa drive. It's not good to drink and drive.
Ẹ jẹ́ ká lọ. Meaning o lè mú nǹkan tó bá fẹ́ mú tàbá ti dé, but right now o lè mú anything.
Tọ̀dọ̀ wọn ṣe máa yàtọ̀, mo ti gbọ́. Ẹ jẹ́ ká lọ, ẹ jẹ́ ká lọ, mo ń dúró díẹ̀ níta.
Ọlámídé bàbá.
Ẹ fi ẹ lẹ.
What's the feeling like? Lóde tó pẹ̀sẹ̀ gbẹ̀bí one. Idiot. Ó love bọ̀bọ̀ yẹn. Ó love. Wọ́n àti ta ni?
Ó love ẹ̀.
Ibi gbogbo ló gbà lágbára o. Ẹ bá dùn pàṣẹ wọ́n. Ẹni òṣìṣẹ́ ò lówó lọ́wọ́. Ẹ bá dùn pàṣẹ wọ́n. Ìdí iṣẹ́ ẹni láti mọ̀ ní lọ́lẹ̀. Ẹ bá dùn pàṣẹ wọ́n. Taxi driver, corporate driver. Ẹ bá dùn pàṣẹ wọ́n. Ìyànjú lẹ̀dá ń gbà ó, ojoojúmọ́ ló ń rẹni. Bá ò gbìyànjú bí ọ̀lẹ láàárín. Bẹ́ẹ̀ ni ẹni òjò pa tọrùn ọ̀pá, ebi ló parun wọn. Ẹni tí kò bá lè jìyà tó kún inú wàhálà kò má lè jẹ gbádùn ọ̀rọ̀ tó kún inú àmú. Bí àkókò bá sọ̀gì láì dáwọ́ dúró, ó pẹ́ bóyá rí nǹkan gbà lọ́wọ́ igi. Bá ò dẹ́kun ìgbìyànjú, bó pẹ́ akitiyan á dópin. Iṣẹ́ níṣẹ́ jẹ́. Ẹ bá dùn pàṣẹ wọ́n. Bá a débi iṣẹ́ ṣíṣe là ń ṣe. Ẹ bá dùn pàṣẹ wọ́n. Ọmọ ọ̀lẹ láyé ọgbà. Ẹ bá dùn pàṣẹ wọ́n. Ibi gbogbo ló gbà lágbára o. Ẹ bá dùn pàṣẹ wọ́n. Ẹni òṣìṣẹ́ ò lówó lọ́wọ́. Ẹ bá dùn pàṣẹ wọ́n. Ìdí iṣẹ́ ẹni láti mọ̀ ní lọ́lẹ̀. Ẹ bá dùn pàṣẹ wọ́n. Taxi driver, corporate driver. Ẹ bá dùn pàṣẹ wọ́n. Iṣẹ́ níṣẹ́ jẹ́. Ẹ bá dùn pàṣẹ wọ́n. Bá a débi iṣẹ́ ṣíṣe là ń ṣe. Ẹ bá dùn pàṣẹ wọ́n. Ọmọ ọ̀lẹ láyé ọgbà. Ẹ bá dùn pàṣẹ wọ́n. Ibi gbogbo ló gbà lágbára o. Ẹ bá dùn pàṣẹ wọ́n. Ẹni òṣìṣẹ́ ò lówó lọ́wọ́. Ẹ bá dùn pàṣẹ wọ́n. Ìdí iṣẹ́ ẹni láti mọ̀ ní lọ́lẹ̀. Ẹ bá dùn pàṣẹ wọ́n. Taxi driver, corporate driver. Ẹ bá dùn pàṣẹ wọ́n.
Ẹ jẹ́ kí n jẹ́ kẹ́ mọ́ ó dọ̀ púpọ̀. Ọ ó dà, mo ti gbọ́. Káká yà sọ̀fọ̀ lónìí dédé owó onírẹ́ gbà ní mi ẹ má ṣiṣẹ́ lónìí rẹ, mo ti gbọ́ o. Ẹ fẹ́ ṣéǹjì, ẹ ṣéǹjì, ẹ ṣéǹjì àmúyẹ èjì ṣé torí tọ́ mo tán èsì ẹ wá sọ fún ẹ náà ẹ fẹ́ ṣéǹjì. Ẹ wo, ẹ má bínú jáde gbàdó Ọlámídé.
Wàhálà ti tiẹ̀ ni, èmi ò béèrè ẹjọ́ lọ́wọ́ ẹ̀. Wo bí ibi tá à ń lọ lé ní pọ̀ o. Wàá kọ́kọ́ gbé wa yà sí Shoprite náà. Àti bẹ́ẹ̀ wàá gbé wa lọ sí Surulere. Then from Surulere wàá gbé wa yà sí Apapa.
Ó dà. Ọlọ́run ọba kiri ẹ̀ṣẹ̀ mi ẹ lè sí ṣe wọ́n máa rìn lọ́jọ́ ìbí pọ̀nà àfigbá rẹ̀ dẹ́rẹ́ lọ́jọ́ ìbí tí ń pọ̀nà àì wọ́n máa bá àgbákò, wọ́n máa ti pàdé àgbákò. Àgbákò rẹ̀ ń ṣe ọkùnrin ṣe méjì mẹ́ta nìkan tó mí kiri ẹ̀ṣẹ̀ mi lè sí ṣe.
Ọlọ́run ọba, kiri ẹ̀ṣẹ̀ mi. No, kí n ti ṣe, kí n ti fà ibi ṣe n ti forí kọ́ fọlé àgbọn. Ṣé bò ṣe fẹ́ máa rí lọ́rìn kẹ́? Ọlọ́run ọba, ayé yẹn ti ń tójú sú mi bọ̀. Ó ti ń tójú sú mi bọ̀. Èmi náà yé mi. Èmi wá díẹ̀ ní ìrìnjẹ́ lọ́wọ́ mi lè rẹ̀ ní gbòòrò ní rẹ̀ náà rí. Èmi náà yé mi. Ọlọ́run ọba, ṣé mi ṣe fẹ́ máa bọ́ lọ́rẹ̀? Bí mi ṣe fẹ́ máa bọ́ lọ́rẹ̀, àkọ́rọ̀ ẹ̀ ti ń tójú sú mi o. Ọlọ́run, Ọlọ́run, ó ti ń tójú sú mi o. Mi máa bí méjì. Ọkọ̀ sórí mi bí, ọkọ̀ rí bí lè yìí lè ti ṣaláìsí. Àṣàbàrà méjì mi ń gbé láti jọ yìí. Láì mọ́ sọ́fọ́ abara méjì ń gbé. Ọ̀rọ̀ wọn tẹnu wọn lójoojúmọ́ sọ́fọ́ mi gbọ́dọ̀ ṣe aláìmáa gbé wọn. Ah! Mo ti dọ́kọ̀ lè dálé mọ́. Mo ti dọ́kọ̀ lè dálé mọ́ Ọlọ́run. Ẹ mi ti forí kó. Mi ti forí kó. Mi ti forí kó èmi láyé mi. Èmi lè yé lọ́wọ́ dédé nìyẹn ló máa ń pè mí náà tún kọ́ lọ́wọ́ Ọlámídé the big driver. Ọlámídé the big driver. Ọlámídé the big boy of the driver. Èmi taxi driver mi wá dẹ̀ ní lọ́wọ́ mi gbé òkú. Abala méjì. Mo ti gbọ́. Mo ti gbọ́ o. Mi ò. Mi ò. Ah.
Ẹ káàsán. Ẹ wọ́n bì lọ́lẹ̀ bèrè.
Ṣé ẹ rántí ojú mi mọ́ ni? Sísá Tọpẹ́, èmi ń ra ni máa ń gbé ètò kẹfọlákẹ́ ohun tó ti rónkẹ́ níbẹ̀.
Rónkẹ́ tó kẹ́ Fọlákẹ́ níbí báyìí.
Sísá Tọpẹ́, ẹwọ ẹ fi àwàdà lè jáde, ẹwò dé mi bọ̀ yẹn wà nínú mi bọ̀ yẹn wà rárá, ẹjọ́ ẹjọ́.
A máa ń pè lárí màmú. Ẹ wá bí mo lẹ ń lọ. Ta ló ń jẹ́ Rónkẹ́, ta ló ń jẹ́ Tókẹ́, àbí orúkọ wo lẹ̀ ń dá? Mi ò gbọ́
Ẹ wọ ẹjẹ yẹn padà kẹ́ máa má ṣàwàdà nínú fún abẹ́ ọ̀tọ̀, ẹ jẹ́ kí n larí àwọn onímọ̀ abẹ́rẹ́ máa ń gbé ní mẹ́lójoojúmọ́ jáde.
Ẹ máa gbà mí kẹ́ ẹ. Ọkùnrin mo ní mi ò mọ̀ yín, mi ò dẹ̀ rí yín rí. Ṣé ìgbédè ni? Ẹ wọnú compound yìí dáadáa, kò sẹ́ni ọkọ tó ń jẹ́ Tókẹ́ bí báyìí.
Ilé ìṣe ilé ìlú tí mo máa ń gbé náà kí n máa páàkì síta kí n máa sọ fún ọ ẹ lò ẹ mẹ́ràn tí ọjọ́ rẹ sọ fún ẹ béèrè owó náà mi sọ fún mi nẹ̀ jìnnà wọ̀ èmi nǹka.
Èmi.
Èmi ẹ Ọlámìdé ni má máa ń gbé àwọn Rónkẹ́ tó ti tó ń kẹ àti Fọlákẹ́ níbẹ̀.
Ó dà pé ẹ wà confused. Tó bá jẹ́ pé tó kẹ́yìn àti wá ń kẹ́yìn àbí whatever tẹ́ bá pè wà mí bà, ẹ kó wọn, ẹ wọlé kẹlẹ́ kó wọn.
Ẹ̀hẹ́n, ẹ máa ṣàwàdà òṣì.
Ó mà dẹ̀ ń lọ kẹ́ lóòótọ́. Ọ̀dẹ̀. Tọ́pẹ́ kọ̀ tó kẹ́yìn. Ọkú ọkú sọ fún ìwà òkè ṣá. Ó má tẹ̀lé kó tẹ̀ sí dànkọ́lẹ̀ nílé tó jẹ́ wípé ìyá lálẹ́ gan ṣì ń wéyàn tó máa fi síbẹ̀ ni. Àtẹ̀mọ̀ bí ó tẹ̀ sí dànkọ́ sílẹ̀ báyìí kúlù ẹsẹ̀ lọ́wọ́ onúlé ọ̀hún wò.
Àrè mọ́tò tó yẹ kó ṣe àìmí nádùn dédé rùn bọ́bọ̀ ẹ́ ó yẹ kó ṣe àìmí dán bí màá ṣe ṣe ra ẹ́ bí màá ṣe ṣe ra. Hello, hello, Táyé, Táyé mẹkáníìkì, ìmọ̀tò mi máa ọbọ̀jẹ̀ lọ́nà ẹni lò náà ni. Jọ jẹ́ kí n gbé ẹ padà, máa gbé ẹ padà, jọ jẹ́ kí n gbé ẹ padà, jọ ẹ ká lè jáde.
Ẹ kalẹ̀, kí ló ṣe mọ́tò yín?
Bọ̀tún ẹni sọ wọ́n yìí ṣì bọ̀ nẹ́ẹ̀tì mọ́tò ó bá jẹ́ nǹkan yóò nẹ́ 40.
Èdè nẹ́fọ́tì látàrọ ní ti gbé bọ́ ibi ìrùn ti dákẹ́.
Ẹ jọ, ṣe lè gbé wa dé Ìkẹjà?
Àrí àrí àǹtí, ọ̀rọ̀ burúkú ní ẹrùn ẹ. Mo sọ fún ẹ, mọ́tò nẹ́fọ́tì ẹ kí n gbé ẹ lọ sí Kẹjà, ẹ sì mọ́tò rẹ̀ bá ṣiṣẹ́ má fi gbé ẹ lọ Kẹjà, ẹ sì máa sọ̀rọ̀ àyè gan. Ẹ mi láì kiri ẹ jọ kẹ́ ẹ má mú mi ṣe rẹ jọ.
Ọ̀rọ̀ la ṣì ń sọ, ẹ farabalẹ̀, a lè help yín kí mọ́tò yín ṣiṣẹ́.
Ṣé ẹ jẹ gẹ́gẹ́ bí ta ayé ìjọba mẹkáníìkì? Ṣé ẹ ń ràn adán ẹnu ìsọfọ òun ẹ òun ní lọrin? Ẹjọ ẹjọ kó ní ọ̀nà owó ní owó tí ó jìnnà síbẹ̀ rà. Ẹjọ, ẹ má mú mi ṣeré, kẹ́ ẹ mọ̀ sọ wọ́n ẹnu ẹ má ṣe kẹ́ get out, ẹ kẹ́ take the shit.
Ẹ má doubt wa. Tẹ́yìn bá ti gbà láti gbé wa lọ sí Ìkẹjà, mọ́tò tí mò ń wò yìí á ṣiṣẹ́.
Ẹ jẹ́ mi tẹnu mọ́rọ̀, ẹ mi tẹnu sọ fún ẹ má ṣiṣẹ́, ẹ má ṣiṣẹ́. Ṣé ẹ jẹ́ mechanic? Ṣé ẹ mú wíṣítà náà wà bí dán? Ṣé is it any wíṣítà around there fẹ́ fi jákè mọ́tò dán? Ẹ jọ, ẹ jọ kọ́ ẹ má contribute to the problem rẹ̀ ń bọ̀ bọ̀.
Ẹ wo bó ṣe sọ fún yín yẹn gẹ́lẹ́ ni, àní kẹ́ má doubt wa, àní kẹ́yìn wọnú mọ́tò yìí kẹ́ start, kẹ́ wọ́n bóyá mọ́tò yìí ò ní start.
Dánwò ló bí yọkẹrẹ.
Ẹ jẹ́ mi tẹnu mọ́, ẹ mi tẹnu mọ́, ẹ jọ kílẹ̀ gbèsè àyà gan. Ẹ jọ kó ní ọmọ mú mi ṣeré o, kó sì ẹ jẹ́ kí n ṣe ọkàn, ẹ jẹ́ kí n tẹ́sí gbàgbọ́ rẹ̀, ẹ jẹ́ kí n tẹ́sí gbàgbọ́ rẹ̀ o. Ẹ jẹ́ mi wọ́ mi Ọlámídé ẹ ti taxi driver òní ọ̀mú mi ṣeré o, ẹ jẹ́ kí n dán wò.
Ẹ àní kẹ́ wọlé
Mo ti gbọ́ àwọn ti gbẹ́ dúró. Ọlọ́run, ẹ wò máa jọ ẹnu ojú mi nìgbò yẹ́.
Ṣe bí a sọ fún ẹ pé o ò gbọ́dọ̀ sá fún wa, o ò dẹ̀ gbọ́dọ̀ fiṣẹ́ yìí sílẹ̀.
Mi sàrún ẹ, mo ti wá ẹdẹ lẹ́yìn gbé bẹ́ẹ̀ gbé bẹ́ẹ̀ mọ́ ẹ má sì gbé o yẹ́.
Bẹ́ẹ̀ ni, a ti kó kúrò ńbẹ̀ ní báyìí, kó ká lọ, kó tẹ̀lé wa lọ síbi tó ti máa gbé wa.
Tẹ̀lé wa ń sìn.
Yẹ́. Ẹjọ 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 ẹjọ.
Wo bẹ́ẹ̀.
Ẹ kí wo bẹ ọ máa wo bẹ. Ó tẹ okùn ńlá ọ pè ní bẹ́ẹ̀ grandi ó tẹ okùn.
Sórí ibi torí yẹn, ibẹ̀ ló ti máa gbé wa látẹ̀lé lọ.
Yẹ́.
Bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ máa fọ ohun ẹlùkù mẹ́kọ́ ẹ pàrùpàdé bí màá ṣe.
Bẹ́ẹ̀ tí mo rí.
Kí ló ń ṣe yín? Kò dìgbà tí n bá tó mọ̀ ṣe rí àjọ run package ni ṣe get so bọ́ọ̀ ìwà yẹn threesome ni màá padà lọ ṣe. Wọ́n ti fọ́ fún mi gan.
Jọ yẹrẹ ń bẹ́ ń lè má ṣe tírísàn jẹ́ kí n já ẹ tán. Ẹ wo èmi rè mọ́ di sọ́sọ̀ ọ̀hún rẹ̀ ń bọ́jọ́ o. Ẹ jẹ́ kí n jẹ́ kẹ́ ń mọ̀ rìn bọ̀ ṣẹlẹ̀ ṣẹ́rí the introduction and the body and the conclusion dídí ẹ̀ ní máa sọ̀rọ̀ wọn àkọ́kọ́ níbẹ̀.
Ace! Ah! Kí ni nǹkan tó ń ṣe mí báyìí?
Mo kàn ń bá a sọ̀rọ̀ ni.
Ta ló gba permission lọ́wọ́ ẹ̀ kó tó wá jókòó sí?
I was about to.
Àwọn ìṣọwọ́ kí n bá ti débé náà kí n máa tẹ̀ ọ̀nù lẹ́ẹ̀mẹ́ta, mo ti tẹ́ ọ̀nù tó ẹ̀mẹ́wàá ẹ́ òtútù rè mú nìyàn yìí. Òtútù rè mú nìyàn yìí ẹ́. Akalẹ̀ ọ̀hún yà lọ.
Arákùnrin.
Yàrá mo ti kí ẹ náà kàn yà lọ, ẹ káàbọ̀.
Pẹ̀lẹ́. Èmi ló ń ṣe ní agbègbè tó wà yìí nídà yìí. Ìwọ wá gbọ́ ọwọ́ rẹ ni. Bọ́ ọ bá wojú aago ọwọ́ rẹ dáadáa, ọ rí i pé àjìn la wà yìí lóru jìnjìnjìnjìn ń la wà. Tí ò sí.
Ẹ o bàbá, ẹ mẹ́bìnú jáde yìí sọ̀wọ́ kí n gba àtẹ̀gùn wọ́n yẹn sọ̀fọ̀ yẹn wá gbàdá èmi dẹ́ rè. Òtútù yẹn ó bá mi nara mu sọ̀fọ̀ kí mo wá gbà àtẹ̀gùn gbé.
Ọdẹ yìí ọwọ́ agbatẹ́gùn, ọwọ́ àfiná ilé rẹ lẹ̀, ó fi yàrá rẹ lẹ̀, ọ rí bí gbatẹ́gùn mọ́, ìtẹ́kù ló ti wá ń gbatẹ́gùn. Ẹ wo ọjẹ́ sọ tí ń ṣe ọ́ ká lè mọ ògùn tá a lò sí, torí kò sí ìfun kankan tó wà nínú òròmọdìẹ rẹ táwòdì òkè mi kíní yìí ọmọ sọ tí ń ṣe ọ́ mànà.
Ẹ o bàbá, irun kún ṣe mi jáde yìí mo sọ̀fọ̀ kí mo wá gbà àtẹ̀gùn ṣé mi lè kúrọ̀ ọ̀run ẹ la sùn ẹ kẹ́ la sùn kẹ́ ń da àgbàdá yẹn kẹ́ ń ro mọ́ra dáadáa kẹ́ ń sùn torí sọ̀fọ̀ tútù yẹn pọ̀ níta ẹ la sùn.
Ń lọ wábì kan rèé sùn.
Ẹ la sùn, ẹ la sùn.
Ń kún nǹkan ò sí ọ́.
Irun kún ṣe mi mo dángájíá, ẹ pẹ̀lẹ́.
Tọ́ kárí láyé àwí gbọ́ àfọ̀gbà ní mú wọn fi gbá ìjàre bomi ẹnu. Àwí gbọ́ àfọ̀gbà ní mú mi.
Ẹ jọ sà, ẹ jọ sà, ẹ jẹ́ kí mi rẹ sà.
Ẹ kí ló dé o?
Èmi lè sọ fún irun kún ṣe mi àmọ́ náà ohun tí mi ṣe mi o.
Nǹkan tí ń padà ń ṣe ọ́ báyìí.
Nẹ́sẹ̀ ní ó pọ̀ ohun tí mi pọ̀.
Ọlámídé, mo ti parí iṣẹ́ rẹ o, owó rẹ ti dé.
Owó mi ti dé.
Mo kọrin. Ṣìkìṣìkì máa mi, owó dé.
Owó dé,
Ṣìkìṣìkì máa mi, owó dé.
owó dé. Owó má dé. Ẹ wò, ẹ wà, ẹ jọ, ẹ jẹ́ kí n jẹ́ béèrè kọ́ ṣọ́ kan ọ̀run ẹ àkọ́kọ́. Ẹ wò bẹ́ẹ̀ ṣe mú wọ́n mi èmú mọ́ sọ fún mo ti tó ṣì gan o, mo ti tó ṣì lè jẹ́ sọ́wọ́ kí n múre mú mi sọ́wọ́ kí n máa bọ̀nà lọ́rùn ẹ. Ẹ wò náàárọ̀ nọ́sàn nálẹ́ obìnrin rẹ̀ ń bọ́ mi o, ìyẹn ara ya rẹ̀ ń fẹ́ sílé àwọn ìyá ìyàwó àwọn rẹ̀ ń fún mi lóúnjẹ àròsàn ní mímú àwòsàn fún wa ṣó yẹ kó rí à èmi rẹ̀ jẹ́ sọ́fọ́ àwọn ń ba fún mi ọmọ yẹ fún mi rẹ̀ bí mi ní lìṣàn kóbìnrin ẹ kọ́ máa bọ́ mi àmọ́ kí ni ẹ̀ dùn mí wọ̀ mí gbèsè ara ẹ jọ ṣé ẹ ṣú ọ̀sọ̀fọ̀ owó mi ti dé wọ́n ṣú ọ̀sọ̀fọ̀ ATM ti tọ́ sọ́dọ̀ mi wọ́n ṣú ọ̀sọ̀fọ̀ bàbá gọ̀dú píkì kọ́ọ̀lù mi.
Ọlámídé, iṣẹ́ rẹ ti tán.
Ọ̀rọ̀ ti dé.
Ọ̀rọ̀ ló kù. Lọmọ náà tó bá wọn lówó dèdí ròkù.
Yé kí n na mọ́tò, kí n na mọ́tò, kí n máa na mọ́tò kí ẹ jẹ́ kí n lọ sí Lagos Road, Ìkòròdú ńlá Spotec, kí n la Novensa Leather Street rẹ̀ jẹ́ sọ́fọ́ kó ní ọ̀tẹ̀ bọ̀tìn bóńbóm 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 máa dì mọ́ ẹ̀ bóńbóm bóńbóm bóm bóm rẹ̀ ẹ jẹ́ kí n ra Toyota Camry envelope máa fún ẹ orí 1 million tá yẹn máa ra yẹn lọ́dọ̀ àwọn Fatai ọ̀dọ̀ Alàgbà Táyé rè nọ́nà Lagos Road ẹ̀ máa gbé ẹ̀ wọ́n kẹ́ kúrò níbi rẹ̀ gbé. Ìrún ọ̀n sọ yìí ṣé èyí sọ̀fọ̀ yẹn ń jàgà mi èyí sọ̀fọ̀ sàkà máa jí rẹ̀ ń lò.
Oníṣẹ́ kan tí ń gbè fún ọ, ọṣẹ ni ó fi wẹ̀.
Ok.
Òpópónà márosẹ̀.
Òpópónà márosẹ̀, òpópónà márosẹ̀, ẹjọ òpópónà nọba kiri yẹn à ní àyè gbàmí street nọba kiri yẹn à.
Kò ní nọ́mbà.
Ẹnẹ nọ́mbà bó ṣe jẹ́ òpópónà márosẹ̀ Ah, òpópónà márosẹ̀ àwọn ọ̀rẹ́ mi lọ sí Ìbàdàn Express Road. Kò lè ṣe Redeem Christian Church of God àbí àwọn Mountain of Fire àbí àwọn Redeem. Ah, ó ti yé mi.
Kó sá ti jó pòpónà.
Ó ti tàn, mo ti gbọ́.
Bó o bá ti fọṣẹ ìwẹ̀, owó rẹ ti dé.
Ẹ ah, ó ti tàn.
Ó lówó ti hà.
Ẹ jọ̀ọ́, aago mélòó mi máa wẹ ọṣẹ yẹn?
Aago 1 òru ni.
Aago 1 òru, aago 1 òru, aago 1 òru àmì ṣèkà bàbá kí n wẹ ọṣẹ yìí. Òde ayé lójú sọfọ ọ̀rọ̀ ọ̀la ń máa wẹ̀ nínú owó àì kí n máa bú owó pùà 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 kí n máa nà máa sọ fọ ya I don make money o ya God win ṣé èyí máa sọ̀rọ̀ yẹn.
Bí ó bá rí bẹ́ẹ̀ kọ́ pa mí.
Ah, ó ti tán ọ̀rọ̀ tí kú ṣe ah that's protecting.
Olúwatókẹ́mi the law, where are your sisters?
They are coming. Daddy, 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 daddy. I'm telling Ronke that doctors are better than teachers. But she's telling me that teachers are better than doctors. Daddy, who is the best?
Both are the best, but teacher is the foundation. Ẹ̀kọ́ tí òun tíṣà tó bá kọ́ wọ doctor, òun náà ló máa kọ́ òun the law. So teacher is the best.
Daddy. I told you I'm the best.
See, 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 we are already late. Grandma is waiting for us.
Ẹ wọ ẹjẹ fílẹ̀ jàre, ẹjẹ fílẹ̀ jàre.
Kí ló dé? Ṣé bí bá ń mọ̀ wọlé ìta ló ti máa pariwo ni?
Ẹ dá padà, yẹn kí máa sọ o, yẹn kí máa sọ. Ẹwọ ẹ̀jẹ̀ kí n jẹ́ kẹ́rin aláìsàn kan dáadáa ṣe ẹrù kí n bá ti pariwo gan dédé dédé nu àṣìṣe kí lè fi jóná dédé rà dédé nù má gbọ́. Ẹ ti yàwó ẹ̀dán ẹ sì dédé promise ẹ promise ọ̀fọ̀ kí n bá ti fi ọṣẹ yẹn wọ̀ dédé náà máa wọ. Ẹ wò bí mi ṣe wá bí ara kọ̀ọ̀kan, ẹ wò owó rí ya ìyàwó mi gbé ní ìgboro agbé aṣọ kẹfẹ kẹfì ṣe oògùn owó orin bọ̀ wá o. Ẹ jọ àkọ́kọ́ níbẹ̀, bá mi kó dédé owó yẹn ká má pàdé mọ́. Ẹ bá mi kó owó yẹn ká má pàdé mọ́. Ẹ má fẹ́ nẹ́rù rẹ̀ ṣe.
Gbogbo rẹ tí mo ṣe fún ọ, ìjà dáríwó ló fi wá fẹ́ ṣe mí lóore ni.
Àbáyé yẹn fẹ́ bọ́jà àbó lórí burúkú yẹn, àwọn tí yàwó rè ni àbọ̀ sọ̀pọ̀nà fẹ́ pọ̀ ẹ dán, àbáyé yẹn fẹ́ lùwà àbí ẹ máa bọ́ọ̀rùn ẹ dán ẹ ṣe òrèrè mi èmi rè jẹ́ lọ́wọ́ níwọ̀wò rè mọ́ ọmọlúwàbí ifá kíyè fún mi gbọ́ sọ́wọ́ mu láwọ̀ ẹni wọ́wọ́ ní ojú títì nfa tí wọ́n ti bọ̀ mí jà èmi bẹ̀rẹ̀ sí mú wẹ́ẹ́ dédé nìyẹn lọ mọ́tò mi bọ́ọ̀rọ̀ tẹ́lá àwọn ọ̀rẹ́ lọ́kọ̀ mi náà ṣé ìmọ̀ ló gbòòwò ṣe ẹ̀ àwọn ẹ̀sùn dáadáa ẹ̀ wò ìmú ẹja o, ó tẹ̀ ti yé mi, ó ti yé mi jẹ́ ẹ wò ẹ wò mi ẹ wò ẹ wò owó yẹn pọ̀ o, olórí burúkú yẹn ẹ wò ẹ ló ṣe ló tún fẹ́ ọ̀nì ìfẹ́ iléeṣẹ́ jẹun ẹ bá sọ fún ẹ lánàá àbórí kẹ́ ẹ bọ́ sí Jẹ̀bú àmúlọ aṣọ ọmọ àwọn àwòrè bá orúkọ wọn bá pé ẹ ẹ òfun ẹ nọnù, òfun ẹ nọnù, ẹ fún ẹ nọnù nígbà má padà wà bí nígbà má ẹ máa bọ́ mu ẹ̀yin olórí burúkú ẹ kó wa dúró owó bàtàbàtà wọ́n lè ṣiṣẹ́ kọ́mọ iṣẹ́ kó nìyàn kan nẹ́ bí $100 million ká má pàdé mọ́.
Àìlọ́jú mọ́ lọ́rùn ló tún fẹ́. Ó fún mi lọ́rùn.
Dédé Benz, dédé Range Rover, dédé Toyota Camry in promise nígbà má padà wà bí, nígbà má padà wà bí kẹ́mọ́ bí kí ni ṣe kàmínà mi jẹun láti jẹta o.
Nǹkan kan ti wọ́n bì kan nu. Àbọ̀mọ yìí ò ṣàṣẹ yìí mo sì ní òòṣà ni.
Èmi láyé mi, èmi láyé mi. Dédé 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 ni ọ̀rẹ́ bá ń pariwo kákàkiri, Ọlámídé taxi driver, Ọlámídé taxi driver, the good driver. Wọn adé Ọlámídé rè ń gbé òkú Ọlámídé gbókùgbókù. Èmi ah, mo ti kọ́kọ́ bó wáyé o, ẹ mo ti dọkọ́ lé délé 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 dálé mọ́ o. Ẹ ọ̀rọ̀ lórí hàn, ọ̀rọ̀ ayé mi má jẹ́ kó dàbí ti Sọ́ọ̀lù, ọ̀rọ̀ ayé mi má jẹ́ kó dàbí ti Sọ́ọ̀lù. Ọ̀rọ̀ mi ti padà di ti Sọ́ọ̀lù ráì, torí Sọ́ọ̀lù òun ti padà di yọ̀, mo ti ń gbókùú àì, ọ̀rọ̀ mi ti di Sọ́ọ̀lù. Ọ̀rọ̀ ayé mi ó dọ̀wọ́ Ọlọ́run, ọ̀rọ̀ ayé mi má jẹ́ kó dàbí ti Sáàlù.
Kí ló wá dé? Kí ló fariwo?
Ṣílẹ̀kùn fún wa náà, ṣó fẹ́ ká ṣílẹ̀kùn fúnra wa ni gbogbo yẹn ranjú.
Ó fẹ́ rí dọ́bù. Ṣáà rọra o. Má lọ fẹ̀mí kọ́ mi. Tó bá dẹ̀ rò pé mi ló fẹ́ fi kọ́ mi dáadáa ló máa fi kọ́ mi. Àánú ẹ ló ṣe.
Ọmọ ṣe o. Àṣà ń bẹ́yẹlé ṣeré ẹyẹlé ń jó. Àṣà ń bẹ́yẹlé ṣeré ẹyẹlé ń yọ̀ o. Ẹyẹlé ń yọ̀ ṣẹ̀ṣẹ̀ o. Ikún ń jọ̀gẹ̀dẹ̀, ikún rẹ̀dí. Bẹ́ẹ̀ ìbá ṣe pé ikún rẹ́ni sọ fóun pé ọ̀gẹ̀dẹ̀ tóun ń jẹ ọ̀nà àtijọ́ àjòrọ̀rùn òun ni. Ó mà ṣeé ṣe kọ́mọkùnrin yìí ó dẹ̀yìn lẹ́yìn iṣẹ́ láabi tí ń ṣe yìí.
Láwọn èèyàn lọ́sàn-án, nǹkan míì lóru. Ah, àìlákìyèsí ọmọdé yìí ó mà kùn díẹ̀ káàtó o. Ẹ sọ fún gbogbo jẹyẹjẹyẹ kó mójú kó lára gún. Ẹ yà àwọn afẹ́rẹ́ gẹ́gẹ́ níyẹ̀. Àwọn ìyá mi ògúngún ní sọ̀tàn pé gbajẹ kárí.
Ẹ jọ tó lọ́rọ̀. Ẹ má jẹ́ kí wá ọbẹ̀ tí wọ́n fi gé fíṣì náà. Ẹ jọ.
Ẹ sọ padà láti bẹ̀rẹ̀ sí. Ẹ jọ sọ̀kalẹ̀ ká kàn dájọ́ ẹ. Irú ọ̀rọ̀ òṣì wo ló ń sùn mí báyìí? Ẹ ládùn lẹ̀ sí báyìí, ẹ̀ ń sún òṣì. Ṣé àwọn kókò sí fọkànbalẹ̀ fọ́níṣẹ́ ibi ni? Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ níbẹ̀ ṣe wà yẹn o. Èyí tẹ́ rí lójú oorun yẹn díẹ̀ kékeré ni, díẹ̀ kékeré kékeré báyìí ni màá máa pa yín lọ. Ẹ̀yin ìka àgbàyà òṣì yìí.
Ẹ jẹ́ lọ́wọ́ lọ́wọ́ kí búrẹ́dì jẹ́.
Ẹgbẹ́ ní sọ̀hún jàre, ẹ̀ka start mọ́tò kẹjá lọ. Oníṣẹ́ ibi òṣì.
Ibi gbogbo ló gbà lágbára o. Ẹ bá dùn pàṣẹ wọ́n. Ẹni òṣìṣẹ́ ò lówó lọ́wọ́. Ẹ bá dùn pàṣẹ wọ́n. Ìdí iṣẹ́ ẹni láti mọ̀ ní lọ́lẹ̀. Ẹ bá dùn pàṣẹ wọ́n. Taxi driver, corporate driver. Ẹ bá dùn pàṣẹ wọ́n. Ìyànjú lẹ̀dá ń gbà ó, ojoojúmọ́ ló ń rẹni. Bá ò gbìyànjú bí ọ̀lẹ láàárín. Bẹ́ẹ̀ ni, ẹni òjò pa tọrùn ọ̀pá, ebi ló parun wọn. Ẹni tí kò bá lè jìyà tó kún inú wàhálà, kò má lè jẹ gbádùn ọ̀rọ̀.
A dúpẹ́ fún Ọlọ́run ọba torí pé nǹkan tá a sọ pé a fẹ́ dà lẹ́nu òun náà láti dà yìí. Ọpẹ́ ló tó sọ Ọlọ́run.
I'm telling Ronke that doctors are better than teachers, but she's telling me that teachers are better than doctors. Daddy, who is the best?
Both are the best, but teacher is the foundation. Ẹ̀kọ́ tí òun teacher tó bá kọ́ wọ doctor, òun náà ló máa kọ́ òun di law. So teacher is the best.
Daddy.
I told you I'm the best.
See, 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 we are already late. Grandma is waiting for us.
Well, I am now a lawyer. Fún ìdí èyí, mọ̀mí kò tó dán mi wò. Nítorí pé wàhálà àti ìjọ̀gbọ̀n òun gangan ló ràn mí lọ́rùn jù.
Of course, I know from the start láti mọ̀ pé mo fẹ́ràn ìjọ̀gbọ̀n. Well, a toast to that.
Cheers.
Cheers. Well, having said all, èmi fẹ́ máa lọ síbi iṣẹ́ because mo ní patient tí mo fẹ́ attend sí nírọ̀lẹ́.
The doctor.
Oh yes, that's me. Bá mi pe bàbá driver yẹn.
Ah no, kí ló tí gbogbo àkókò ṣe jọ lọ?
Òótọ́ mà ní, ẹ jẹ́ ká jọ máa lọ síbi iṣẹ́ yín, táwa bá débẹ̀ àwa máa padà bọ̀ wá sílé.
Ṣé fẹ́ bá mi attend sáwọn patients mi?
Ẹ já jọ lọ. Ẹ já jọ lọ jàre.
Hold on.
Ẹ ká lọ kẹ́ wá lọ gbé wa jàre, kẹ́ wọ́wọ́ mọ́tò. Kẹ ẹ kí ni? Oh, serves you right. Ìwọ ò ní gbà tiẹ̀, èmi máa gbà tèmi.
Mi ò dẹ̀ fẹ́ gbà o, mi ò fẹ́ gbà o, mi ò fẹ́ gbà o. Orí bóyá ṣe. Ó dẹ̀ pẹ́nu dè náà.
Inú ti tèmi ṣẹ̀ṣẹ̀ wá dùn báyìí ni.
Ó tí sìn wá. Bẹ́ẹ̀ ni, tó bá tún dé ọ̀run tán, ó tún máa sìn wá ni. Ó máa sìn wá láyé, bó ṣe sìn wá láyé, ó tún máa sìn wá lọ́run ni. Ó tí ì rí nǹkan kan.
Kò sí ìsinmi fún ẹni tó bá ń hu ìwà ìkà.
Bẹ́ẹ̀ ni.
Mission accomplished.
Ìgbà bá ń gbani, kárọ́jú o, ìgbà ṣì máa gbani. Kó dùn, kó pọ̀, kó pẹ́, ọwọ́ Ọlọ́run ṣáà ló wà o. Ojú tó rí bí tó rí bí tí kò fọ́, dájúdájú ire ló máa